Kílẹ̀ o, kọ́bá mi kíyà mi ọlẹ́kàdé ọlọ́pàá bàbà èmi afáríkọlá dàdé o. Ó ti dùn látòní lọ́hùn. Bẹ́ẹ̀ ni ohun tó bá yí báyìí lónìí ó dàṣẹ.
Àṣẹ.
Àṣẹ ọ̀ká ní bẹ lẹ́nu ọ̀ká.
Àṣẹ.
Àṣẹ èrè ní bẹ lẹ́nu èrè.
Àṣẹ.
Wọ́n lu bínibíni ẹ̀ lóde bíní. Wọ́n lu wàrà wọn lóde wàrà. Oògùn nìkan lọ́lùtẹ̀ lọ́lùgbà kùjù létí omi. Adé abọ́rùn mi la. Bàbá lẹ́rìn gbájú ní àwọ̀. Wọ́n ṣe mi ni ó táyà mi o. Iná ọmọ lọ́kàdé. Òrùlé ọmọ lọ́kà bàbà. Bó bá dé lókìlẹ̀. Kọ́ bá mi kíyà mi. Ọlọ́kadé ọmọ lọ́fà bàbà. Ó dòdìdẹ. Ìrẹ́nilé ẹsẹ̀ lọ́nà adé abẹ́ẹ̀kọ́ ó lọ sájò tó jùkú bí ilé ọjọ́ ẹ̀bọ̀ wọn ni ó ṣe èkó nílé èkó lánàá ẹ wá wò bí èkó ń sùn. Ó dòdìdè lónìí. Bẹ́ẹ̀ ni ó dẹ́kùnrin nítorí báyìí báyìí lónìí ó dàṣẹ. Máa faradà o. Ó ti fárí kan là báyìí o. Ó ti níre gbogbo. Wò ó wá rántí àwọn orin àwọn àgbàlagbà kan. Wọ́n máa ní ọkọ́rọ́dọ̀ ọkọ́rọ́dọ̀, ọkọ́rọ́dọ̀ ọkọ́rọ́dọ̀, owó lórí ẹ̀yìn o léèpo ọkọ́rọ́dọ̀, orí ẹ̀yìn o léèpo ọkọ́rọ́dọ̀ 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 ọkọ́rọ́dọ̀, orí ẹ̀yìn o léèpo ọkọ́rọ́dọ̀, orí ẹ̀yìn o léèpo ọkọ́rọ́dọ̀, orí ẹ̀yìn o léèpo òkòrò, orí ẹ̀yìn ò léèpo òkòrò. Àmọ́ èèwọ̀ wá rèé o, ọdún tó jókòó lẹ́yìn ó ti dèwọ̀ fún ọ. Wọn gbọ́dọ̀ fi yángúnyán mẹ́ fún ọkọ ọjọ́ mọ́ o. Ọlọ́yìí rèé o, ọ̀sìn gbọ́dọ̀ jẹ́ nǹkan tí wọ́n bá tì lórí rẹ̀. Ó ti dèwọ̀ fún ọ báwọn o, tó ti yọ báwọn, torí pé kí ni ọlọ́ní lọ àmù kì í ṣìdí. Ibi tó o bá ti tẹ̀ báyìí kò sẹ́ni tí ó ṣe ọ́ ń bẹ̀ o. Ọdún rèé, ohun tó dó bá ti dé kò tún ríta mọ́. Bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ ìdẹ̀ ó dọkùnrin lónìí. Bẹ́ẹ̀ ni àṣẹ ti ń bẹ lẹ́nu rẹ̀ o. Wá pọn ìwọ̀ mọ́ o. Èèwọ̀ kì í fani láṣọ yá o, àmọ́ ìwà máa pani. Mo ti rí nu.
Ẹ ṣé bàbá.
Mo lọ korodo korodo, wọ́n korodo korodo, orí ẹ̀yìn ò lè po korodo. Igúnnugún ní gbẹ́bọ̀ sálú ayé. Àkàlàmàgbò ní gbẹ́bọ̀ sálú ọ̀run. Kí ni ó sọ̀bọ̀ ìrè ọ̀kàrà sá wá sọ̀bọ̀ ìrè ọ̀kàrà sá wá sọ̀bọ̀ ìrè ọ̀kàrà sá igúnnugún ẹyẹ wá jẹbọ. Àkàlàmàgbò ọyẹ wá jẹbọ, ó ṣẹbọ tiẹ̀ rè ó. Àkàlàmàgbò ọyẹ wá ṣẹbọ. Ara ní igun igun àmọ̀ pẹ̀lẹ́.
Kì í bá yínmíyínmí dùn mí o. Bẹ́ẹ̀ la kì í bá òkú dupò sí. Mo ti di ajé lẹ́yìn ọmọ olókun sẹ̀yìn adé. Kí tẹrú tọmọ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi owó wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣìkẹ́ mi Fọláṣadé Ọmọ́tóyọ̀sí. Gbọ́njúbọ́lá o, Gbọ́njúbọ́lá o, Gbọ́njúbọ́ ọmọ àmọ̀lé. Mo pe ẹlẹ́dàá ẹ lẹ́nìí o, gbogbo ohun tí mo bá bá ẹlẹ́dàá ẹ sọ kó ṣẹ mọ́ ẹ lára. Tí o bá ti ń dé ọ́fíìsì ẹ lónìí, mo fẹ́ kó transfer ₦1 million sí àkáǹtì èmi Fọláṣadé Ọmọ́tóyọ̀sí. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀, nítorí wípé ẹranko kí ẹranko tí ọká bá fi ẹnu sọ, ẹnu ọká ló ń kú sí o.
Darling, port tí mo lọ, mo ní kí n fún yín lábọ̀ ẹ̀.
Ẹ báwo ló tiẹ̀ ṣe lọ?
Ah, ẹ wò, ẹ̀rí tínú mi ń dùn. Container mi ti dé.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Ah, Olúwa ṣeun. Ó ṣiṣẹ́ nìyẹn o.
Ah, ó ṣiṣẹ́.
Ṣé àwọn pé níbẹ̀rẹ̀ tí à ń sanwó fún un, mò ń wò pé àwọn ilé iṣẹ́ ṣe ní.
Ah, ẹ̀yin náà rò bẹ́ẹ̀.
Mo rò ó.
Ah, bọ́ Ọlọ́run jẹ́ o. Àwọn eléyìí ṣiṣẹ́ dáadáa. Torí mo fojú bí báyìí méjèèjì, mo fi rí container yẹn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n dẹ̀ kọ orúkọ mi sí lára báyìí.
Tí wọ́n bá sanwó lọ́hùn, wọn ò ní ṣìfẹ́ náà.
Wọ́n ò ní gbé, wọ́n ò ní gbé.
That's good.
Ọlọ́run ṣe.
Èló wà ní táwọn sọ fún ìjọba mẹ́sàn?
20 million.
20, 20, okay, fún mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ni.
Commission tí wọ́n náà máa mẹ́rin.
Ah, wọ́n ti ṣí gbogbo ẹ̀ pọ̀. Wọ́n ti ṣí gbogbo ẹ̀ pọ̀.
Nǹkan tá a ti ń dúró dè ní tó bá dọ̀là, then fi rán PA kan sáré lọ ṣe gbogbo wàhálà yẹn, kan clear jáde kan ṣe.
20 million. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fúnra mi lọ ṣe. Má lọ sọ fúnra mi.
Ojú àwọn ènìyàn.
Exactly, àwọn tí ń lọ bẹ̀.
Kò sí wàhálà. Wàá fún yín lọ́la tẹ.
Lọ́la.
Ẹ mo lè ní kí driver gbé lọ lọ́la kó lè yá. Màá tún ní kí PA kan tẹ̀lé ẹ nítorí irọ́ nínú ìrànwọ́. Yóò kí bẹ́ẹ̀ wàhálà máa pọ̀ o.
Ok, ọ̀gá, èmi gan tẹ̀ tí wá ní PA nsìn. Èmi gan ti ní PA nsìn.
Wàá wá tiẹ̀ lọ́tọ̀ ni, èmi kò fẹ́ yá ilé ní fọ̀lá ni.
Ẹ ṣé, ẹ kú náwó, ẹ ṣé fún. Ẹ jẹ́ kí n serve table, kí n serve, àbí? Serve oúnjẹ yìí.
Hello there. Ẹ báwo wà ní? Àdúpẹ́, àdúpẹ́. Ìwọ ńkọ́? Alright. Alright. Ah. Mo ní kí n béèrè ni pé ẹja ń bá kàn. Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun, I'm happy. Ah, in fact, tó bá rí láti alẹ́ àná lèmi gan ti wà nínú àdúrà. Tó bá wọnú room mi báyìí, mo tàn candle sí gbogbo bẹ̀rẹ̀ tí mo gbàdúrà mi mo pé Olúwa, ọkọ mi ni kò jẹ́ kó gbé contract yìí fún. Ọkọ mi ni kò jẹ́ kó gbé contract yìí fún. Ah, in fact, I'm happy. Àdúrà ti gbà. Ṣé ìwọ ò dẹ̀ fi pé bóyá set up nìyẹn? Ah, irọ́ o. Ah, irọ́, irọ́, irọ́. Ṣé o mọ̀ nǹkan táwọn ọmọ yahoo yẹn ń ṣe pẹ̀lú àwọn account yẹn these days ni? Àti pé even aside àwọn yẹn gan, àwọn fúnra wọn, ó possible kó jẹ́ pé wọ́n plan ẹ̀ fún ẹni. Tówó bá kọ̀ tí ń dé account ẹ̀ báyìí, àwọn fúnra wọn náà ló máa wọ kúrò ńbẹ̀. Ah, kọ́kọ́ máa gbé bọ̀ nílé. A máa fi wọ́n lára balẹ̀ fún bí i 3-4 days. Àṣẹ wà báǹkì. Ẹ̀hẹn. Alright then. Ah, máa lọ sùn báyìí. Àdúrà ti gbà. Ó ṣé ọkọ mi. Alright then. I love you. Mm. A kì í bá yínmíyínmí dùn mí. Bẹ́ẹ̀ la kì í bá òkú dupò sí. Mo di ajé lẹ́yìn ọmọ olókun sẹ̀yìn adé. Kí tẹrú tọmọ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ajé wọn kí wọ́n máa fi kẹ́ èmi Fọláṣadé Ọmọ́tóyọ̀sí. Gbọ́njúbọ́lá o, Gbọ́njúbọ́lá o, Gbọ́njúbọ́lá ọmọ àmọ̀lé. Owó tí wọ́n gbé fún ẹ tí o bá ti ń gbé dé inú ilé yìí, èmi Fọláṣadé Ọmọ́tóyọ̀sí ni kò gbélé lọ́wọ́. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Nítorí wípé ẹranko kẹ́ranko tí ọká bá fi ẹnu sọ, ẹnu ọká ló ń kú sí. Ẹ gbà mí. Ho! Hey! Tèmi bá mi.
Ẹ ló bàbá. Ẹ mo try omi ń sìn kò ó.
Ó sì kọ́ jèwọ̀ kankan.
Mi ò jèrè kankan, bàbá.
Èmi ò ṣe é fún yàn kọ́ bá ti rí. Kí ni àwọn èèwọ̀ tí mo kà fún ọ gan rí?
Bàbá, ṣe bí nǹkan tẹ́ sọ fún mi ni pé ọbẹ̀ tó bá fi grandstone ṣe kí n má jẹ.
Èwo ni ń jẹ́ bẹ́ẹ̀ grandi kí ni?
Ọlọ ata pẹ̀lú odó. Àtìgbà yẹn gan ni mi ò ti kí n jẹ iṣu mọ́ débi tí mo máa jẹ yán.
Bọ́rọ̀ bá rú lójú, a sì bílẹ̀ lẹ́rẹ̀ wò. Ẹ̀yin òjijì nífìrí, òwúwú lóhùn kọ̀ọ̀rọ̀, wọ́n fi tó ló ń kó sí. Ó yá là ń bá ẹni bàtà kẹ́lọ́tù fẹ̀. Ó yá o, ẹ̀yin agbọ́dẹ̀gbà, agbọ́numọ̀, ẹ là á mi. Wọ́n ní à ń bá wí, wọ́n ní à ń bá sọ̀rọ̀. Ẹ̀yin agbọ́dẹ̀mọ̀, agbọ́numọ̀. Òòyà yà wọ́n lójú kọ́ mọ́ níran. Wọ́n wo bẹ̀.
Àjọkẹ́, ata mélòó ló ń wẹ́ látàárọ̀ tó mọ̀ pé ó fẹ́ jáde?
Màmá mi, ẹ má bínú, díẹ̀ náà ló kú mi nípa ṣe tán.
Ó ṣe kíákíá, ẹran yẹn ń kọ́?
Ó wà nílẹ̀, mo ti bọ ẹran náà ló jẹ́ kó
Ó dà, ṣe kíá, mo gbọ́dọ̀ dé kò ní èní kí n yí àtàmọ́ ẹran tó kí n dẹ̀ máa lọ ni.
Ẹ̀yin ọ̀rẹ́, what's up? Ó yá, ìwọ gbé kíní yẹn sílẹ̀. Yeah, Debbie, Toyosi, this is my mom.
Wow. Ẹ káàsán ma.
Ẹ kújọ́ mẹ́ta, gbogbo ilé ń kọ́? Ṣe rí oore tẹ́ wá bá a ṣe ní èní báyìí, lágbára Ọlọ́run á ṣe ètò jù bẹ́ẹ̀ lọ́fẹ́ yìí náà. Ẹ̀mí yín á dẹ̀ wá lò ó, ẹ̀yin àtọmọ mi ẹ bára yín kalẹ̀ o, ní wá yín tí o, ẹ ṣé gan.
So, àjọṣetán ní school kan náà ni. Àdètújọ serve ní ibì kan náà gan tiẹ̀ ni.
Ẹ ṣé o.
Jọ̀wọ́ bá mi lọ sí bá ní sọ bá mi kó àwọn drinks wá fún àwọn ọ̀rẹ́ mi. Ṣe sí yẹ. So mo fẹ́ kọ́ enjoy àwọn kan every free o. So mo fẹ́ kọ́ enjoy àwọn lẹ́nu. Bá mi kó àwọn drinks tó wà okay. Tó tutù dáadáa. Bá mi kó àwọn wines yẹn. Èmi lè ní jẹ. Enjoy ara yín.
Ó ga jù.
So báwo wá everything? Ọ̀rẹ́ mi kọ́ à. Mami, kí lẹ fẹ́? Ṣé kí ní kọ́ bá yín?
Ah, bàbá, mi ò lè mọ̀ náà. Ṣé ó possible kí n máa béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé ibo ló ti lọ ata tó fi sí ọbẹ̀ tó fẹ́ jẹ nínú ilé ara ẹ̀ náà?
Àtẹnujẹ ló fẹ́ pa òun, àtẹnujẹ lásán lásán. Wọ́n irú igi ni bá ń bá wí o, ní bá ń sọ̀rọ̀ sí. Ọ̀bàrà tútù pẹ́pẹ́ adé ọ̀hún tẹ́tí sọmọ òrìṣà wọn ní sọ̀rọ̀ nítorí ewu ara rẹ̀. Ìpín aláìṣẹ́bọ, ìpín aláìgbowó èṣù kẹ́ṣù, ọ̀sẹ̀ wú lọ́wọ́, ọ̀sẹ̀ wú lẹ́nu. Ẹ̀yin ọmọ kó wọn àìmẹ̀wọ̀ ní pọ̀sẹ̀ kú lọ, àìmẹ̀wọ̀ ní pọ́ kú lọ.
Bàbá, kí ni àwa fẹ́ ṣe báyìí? Kí ni solution?
Kọ̀kọ̀ sí ń dá ṣe ṣe o.
Bàbá, ẹ má jẹ́ kí n kú, ọmọdé ara mi ṣì ní mí ní màá bímọ. Ikú kọ́ ló kọ́ ọ bàbá. Ẹ mọ̀ pé ẹ̀yin ni mo fẹ̀yìntì tí mo fi ń jẹ́ Fọláṣadé, tí mo fi ń jẹ́ ọmọ tó yọ̀ sí nígboro. Ẹ jọ̀ọ́ bàbá, kí ni kò tó máa ṣe sí i?
Kẹ́kẹ́ ẹsẹ̀ kó máa kú. Iṣẹ́ tá a ṣe fún ní Gbójúbọ́lá ó ti bàjẹ́ nu.
Ẹ
Èmi mo jẹ́ ọjà lásán ni ìwọ tẹ́ pé àtẹnu ló báyé rẹ jẹ́. Ó lè jogún ẹkú.
Ẹ bàbá, kí la wá fẹ́ ṣe báyìí? Nítorí pé ọ̀la lọkọ mi ń gbé owó bọ̀ nílé. Tó bá rí owó yẹn gbà yẹn ní omi tí yín náà máa fi gbó.
Kò bẹ orí burúkú wo ní gbó lẹ́yìn tó bá ṣẹ́ jẹ́ gbàgbà rọ́kẹ́ lọ́wọ́ mi máa pè wọ́n. Bọ́ bá ti ń pè wọ́n dán lóhùn.
Bàbá, mi mọ ọmọ yẹn máa communicate pẹ̀lú wọn, ẹ má ṣe bẹ́ẹ̀ bàbá. Ẹ ṣe mọ̀ pé ẹ̀yin nìkan náà ní ẹ mọ ọwọ́ wọn, ilé lè bá wọn sọ̀rọ̀ náà.
Wá gbọ́ báyìí, iṣẹ́ tí mo ṣe fún ọ lórí Gbọ́njúbọ́lá ó ti bàjẹ́ nu. Ìwọ lè mọ bó ti ṣe o, bó ti gbowó tó fẹ́ gbà, bá ò bá ti lè rí gbà ọ̀tánu.
Bàbá, gbogbo wàhálà yẹn ti tó báyìí.
Kò kàn mí o.
Ẹ kí wàá ní a máa tún ṣe báyìí?
Àní ìwọ lọmọ bó ti ṣe, kò kàn mí. Má dúpẹ́ mi o. Bọ́ bá dúró pẹ́, wọ́n gbọ́ wájú, wọ́n gbọ́ lẹ́yìn ni wọ́n mọ́ sáìdá o.
Hello? Hey, hey, silence! Ẹ jákè! Wá, jẹ́ kí n jẹ́ kíní kan yí ẹ. Wá, ṣé wọ́n kí ọjọ́ tẹni tó o bá jẹ́ ń gbèsè bá ka ẹ mọ́ di ATM, ó di dandan kó o draw.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Wíwá táwa bá ẹ ń bí ìyá wa ṣeré o. Ṣé mo pẹ́ ní tó bá parọ́ ó máa ń jalè ni? Now, owó tí ọkọ ẹ gbé wọlé lọ́sàn-án yìí, òun làwa wá gbà.
Sà, kò sí owó lọ́wọ́ mi. Ẹ mi ì parọ́, ọwọ́ ẹ̀ lówó wà. Òun ló lè sọ bí tó gbowó sínú ilé mi mọ́ bí tó wà nílé yìí.
Wáyé tó sọ fún mi kí n tó kúrò mẹ́ẹ̀, ṣé bọ́dọ̀ ọgbẹ́ mo ti kúrò, ó yá wèrè ni.
A sì lè padà lọ.
Padà lọ síbo?
Oṣù ọ̀.
So ṣọ́ọ̀pù yẹn wà mẹ́.
Oṣù ọ̀. Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀ kó o lè mọ̀ páwọ̀ wá ṣeré. Ẹ gbórí sókè, jẹ́ kó mọ̀. Ó pariwo kẹ̀. Ọ̀gbẹ́ni, ó tí ì rí nǹkan kan. Kí ló tí ì rí? Ẹ̀gbọ́n, gbórí sókè. Ó yá.
Stand up.
Dídé. Amú wa lọ sọ́dọ̀ ọkọ ẹ̀.
Dídé jọ.
Bọ́sì bí, bọ́sì bí wà lọ pa.
Dídé.
Ẹ wà á bí. Ọ̀gbẹ́ni, ṣáwa àti.
Fùfú ni wọ́n lórí burúkú.
Kí ká pa síta.
Àwọn olóògùn ṣe ní gbọ́dọ̀ jẹ́ mi.
Ọ̀yá dídé.
Ẹ pẹ̀lẹ́ àǹtí, ẹ kú ìrọ̀jú. Ọlọ́run máa dúró tì yín. Madam, a gbọ́ pé lọ́jọ́ tí incident yẹn ṣẹlẹ̀, a gbọ́ pé ẹ̀yin àtọkọ yín lẹ jọ wà nílé, but àwa ò believe. Lọ́jọ́ tí incident yẹn ṣẹlẹ̀ gangan, níbo lẹ wà?
Ẹ̀yin náà sọ nígbà tí mo àtọkọ mi wà ní àjọ wà nílé ẹ̀ ní kó tó di pé àwọn olè yìí wọlé.
Okay.
A ṣáà fà lọ fà bọ̀, àfìgbà tó di pé wọ́n fi ẹ̀mí àwọn ọmọ náà ṣòfò.
Shit. Sorry about that.
Thank you.
Madam, àwọn guys tá à ń sọ̀rọ̀ nípa yìí, mélòó ni wọ́n, àti wípé èwo lẹ lè dámọ̀ nínú wọn tẹ́ bá bá wọn pàdé níta?
Question yẹn ó rí bákan létí mi. Báwo ni èèyàn tí olè wá rob, báwo ló ṣe fẹ́ máa feel? Débi pé màá lè wo ojú wọn. Not to talk of numbers wọn. Ìyẹn ò possible. Mi ò rí any one of them. Bóyá 10 ni wọ́n o. Maybe they have 200. Mi ò mọ̀. But mi ì dẹ̀ tún lè sọ pé bí wọ́n ṣe rí rí, mi ò lè rí kankan nínú kí n dá mọ̀.
Okay. Ẹ jọ̀ọ́ madam, ẹ má bínú, ẹ mọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Iṣẹ́ àwọn ọlọ́pàá ni pé ká wá síbí kan ká dẹ̀ ṣiṣẹ́ tiwa bó ṣe yẹ ká ṣe.
Aside that, there's another issue on ground.
Again?
Yeah. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ìgbà tí àwọn guys yẹn wọlé, kó tó di pé èmi notice pé nǹkan bẹ́ẹ̀ náà wá fún, mo rí pé aṣọ tó wọ̀, wọ́n kọ 24 sí lára.
Okay. 24.
Yeah. But lẹ́yìn tọ́rọ̀ yìí wá ṣẹlẹ̀, mo wá notice pé that same aṣọ ó wà nínú yàrá wa.
Yàrá what?
Ọmọ ọ̀dọ̀ wa.
Yàrá ọmọ ọ̀dọ̀ yín?
Yeah.
Interesting.
So even as at bá ṣe ń sọ̀rọ̀ yìí, aṣọ yẹn ṣì wà ńbẹ̀.
Okay.
But for the fact pé ó bí pé ó tọ́jú aṣọ yẹn, èmi kò rí loosely, ṣé you understand?
Ṣáà lè raṣọ yẹn.
Yeah.
Oh, good.
Chairman, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa. Ṣé rí ìwọ̀nba àkókò yìí tá a bá gbà yìí, ó yẹ kẹ́ mọ̀ pé iṣẹ́ tẹ́ gbé fún wa là ń gbìyànjú àti ṣe. Ẹ sà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ yín lóru àná mọ́jú sí àárọ̀ ẹ̀, a fẹ́ kẹ́ fún wa ní details bí kìíní yẹn ṣe ṣẹlẹ̀ fully. Ó máa ran àwa lọ́wọ́ láti mọ ibi tá a máa tẹ̀ ká má bàa tẹ ojú egbò mọ́lẹ̀. Ẹ jọ̀ọ́ sà, kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí Tẹ́ lè ṣe lálàyé àtàwọn nǹkan tó dàbí àpẹẹrẹ tẹ́ lè nànà ẹ̀ fún wa.
Ẹ wò, ẹ̀yin ọlọ́pàá, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi yìí, ìbànújẹ́ ńlá gbáà ló jẹ́ fún mi. Torí àfi bí ìgbà tí àwọn eléré orí ìtàgé máa ń ṣe fíìmù wọn gangan. Nǹkan kan tí mo kàn mọ̀ ni wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀ lọ́wọ́, mo kàn rí wípé ìgbájú àti ìgbámú ń bà mí. Wọ́n ti gba owó mi, wọ́n ti gbà lọ. ₦7 million ló gbà lọ lọ́wọ́ mi. Àwọn ọmọ méjì ni wọ́n pa sí mi lọ́rùn. After ìgbà tí wọ́n ṣe léyìí tán, tí mo máa wojú aago, mo rí wípé aago 2 gẹ́gẹ́ ní lóru.
Aago 2 òru.
Aago 2 ni. Iṣẹ́ wa rí first wife mi, ara fún mi sí o. Torí wípé kó tó di pé ó kúrò nínú ilé mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Sójú gbọ́n mi sí, omi ò tó lọ ni. Ìwọ ò ní wọ́n kún, èmi gangan ò ní gbà lábọ̀. Nǹkan tí èmi àti ẹ̀ jọ ń fà nìyẹn. Ara fún mi sí ìyàwó mi. Torí nígbà tí èmi àti ẹ̀ tá jọ wà níwájú olórí ẹbí, kó tó di wípé ó fi mí lẹ̀ final, ó lérí ńjọ́ yẹn, oúnjẹ ó yé mi wípé màá rí, ó dẹ̀ taka. But èyí tó wá tún rú mi lójú jù tí ò tiẹ̀ yé mi, mo ti jókòó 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 jókòó, mo ti ro ro ro, mi ò ríro, òun ní tọmọ ọ̀dọ̀ mi. Torí ijọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀, ẹ má jẹ́ kí n gbàgbé àwọn olè yẹn, aṣọ dúdú lọ́wọ́. Aṣọ dúdú tí wọ́n wá wọ̀ yẹn, wọ́n kọ 24 sí ní ẹ̀yìn. Léyìí tó jẹ́ wípé ọmọ ọ̀dọ̀ mi gangan, òun gan wọ same aṣọ táwọn olè wọ́n dẹ̀ kọ 24 sí lẹ́yìn. Ṣé ẹ rí wípé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti ń fi ẹsẹ̀ méjèèjì jọra wọn?
Ẹ sà, ọmọ ọ̀dọ̀ tá à ń sọ yìí, báwo ló ṣe jẹ́ sí yín gangan àti pé báwo ló ṣe dénú ilé yẹn?
Ara fún mi sọmọ ọ̀dọ̀ mi. Ẹ̀yin ọlọ́pàá, ṣé bí ìyàwó mi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ náà ni? Jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò ní mi ò lè dá ṣiṣẹ́, mi ò dé ní mi ò ràn lọ́wọ́. Tó bá gbégbé mi náà máa bá gbégbá ni. Even kó bá bọ́ sí kitchen mẹ́yẹn, àjọ ń dáná nítorí èmi gan mọ bẹ́ẹ̀ sè. Tó bá gbé aṣọ pé òun fẹ́ bá mi fọ̀, máa ní fílẹ̀, ìwọ lọ máa dáná kitchen kémi máa fọ aṣọ. Òun ló sọ ọjọ́ kan ló bá gbé ọmọ ọ̀dọ̀ wálé o.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, ọmọ ọ̀dọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀kan, níbo ló wà ní títí bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́?
Ọmọ ọ̀dọ̀ aláró, ó sì wà nínú ilé mi. Inú ilé mi lẹ máa ti bàbá yìí. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, inú kó máa jẹ bọ́gà àbí kó máa jẹ gíra tó ló like méjèèjì yẹn. Inú kitchen mi lẹ ti máa bá ẹ ní balẹ̀ nu géètì yẹn, ó like oúnjẹ. Ẹ wò, ẹ bá mi mú. Tó bá jẹ́ wípé òun ni, ẹ bá mi mú mọ́lẹ̀. Tó bá jẹ́ pé ìyàwó mi yẹn gangan náà ni, ẹ bá mi mú. Tó bá jẹ́ pé lómi, ẹ kàn mú wọn fún mi. Kẹ wá wò nǹkan tẹ́lẹ̀ máa ₦7 million sọmọdé owó, wọ́n tún ti pa mí lọ́mọ.
Ẹ sà, láfikún, ẹ máa fún wa ní àdírẹ́sì ilé ìyàwó yín. Ẹ ti jẹ́ kó yé wa ń sìn pé ọmọ ọ̀dọ̀ yẹn ṣì wà nínú ilé yín. Ẹ máa ṣe wá ní oore kan. Ẹ má jẹ́ kó lọ síbi kankan débi tẹ́ fẹ́ rán níṣẹ́. Ẹ má ẹ sorry ẹ má rán níṣẹ́ débi tó máa lọ síbi kankan. Ẹ jẹ́ kó wà nínú ilé yín bẹ̀. Ẹ tó bá need kárì, àwa máa mọ ìgbésẹ̀ tó kàn tó yẹ káwa gbé. Ẹ láfikún sà, ǹjẹ́ ó ní ẹnìkan tẹ́jọ́ ń ṣiṣẹ́? Yálà ó yẹ kẹ́ ẹ fún lẹ́tọ̀ọ́ ẹ̀, tàbí òun ló yẹ kó fún yín lẹ́tọ̀ọ́ yín, tàbí ó kàn pa ẹ̀, because 7 million, 7 million tẹ́ ẹ̀ ń sọ yìí, kó má jẹ́ pé ẹ̀yin àtìyàn kan lẹ́jọ́ lówó yẹn ni mo fẹ́ mọ. Ẹ understand, sir?
No, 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 ọlọ́pàá, èmi ò ń ṣerú business bẹ́ẹ̀ yẹn. Kò sí anybody tí èmi àti ẹ̀ lè jọ ṣe business tí ọ̀rọ̀ owó lè dà wá pọ̀ tó lè di wàhálà. Even owó tí mò ń sọ pé wọ́n gbà lọ ₦7 million yìí, ṣé bí àwọn òyìnbó mi tí wọ́n ń kó ọjà fún ni mo fẹ́ send ẹ̀ s'account wọn. Mo ṣe ń gbé account manager mi ìpè tó bá di láàárọ̀ yìí máa pè ní. Ẹ wo nǹkan tó wá ṣẹlẹ̀ sí mi, mi ò bá even àwọn tó ń ṣiṣẹ́ fún mi pàápàá, àwọn staff mi, àwọn workers mi pátá, month ò lè end báyìí kí n má sanwó fún wọn. Mi ò bá ẹnì kankan ní ọ̀rọ̀ owó. Àwọn tí mo sọ fún yẹn ni ẹ mú wọn, ẹ make sure pé ẹ mú wọn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bínú ṣùgbọ́n a kàn ní láti béèrè àwọn yẹn ni. Ẹ a tún máa yọjú sí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣe gan, ẹ má jẹ́ kí ìyá ìdí mi gbé o.
Ó yà ọ̀rẹ́ jẹ́ yín.
Ẹ tó bá jẹ́ pé ọmọ ọ̀dọ̀ yẹn ni, ẹ make sure pé ẹ mú. Tó bá jẹ́ pé ìyàwó mi ni, ẹ make sure pé ẹ mú. Anybody tó bá jẹ́, ẹ bá mi mú wọn.
Kò sí wàhálà, kò sí wàhálà, a tún máa yọjú sí yín.
Ẹ bá mi mú wọn o. Ẹ bá mi mú wọn, ẹ ṣe gan.
All right, sir.
Mo really appreciate yẹn, ẹ ṣe gan.
God bless you. God bless you. All right, all right.
You are welcome, ẹ ṣe gan ni mo dúpẹ́.
Mi leave now. Aláró. Aláró, tó bá wojú mi dáadáa wà rí pé èèyàn jẹ́jẹ́ ni mí. Nígbà tí èèyàn bá wọ ọmọlúwàbí fún mi, màá bá sọ̀rọ̀ ọmọlúwàbí. Wọ́n tó bá proof kò stubborn, mo worst. Ó gbọ́ mi, mo worst. Wàá gbúròó ìbọn kan lẹ́ẹ̀kan tó dún, mo fọ́ bọ́ ìkan lẹ́sẹ̀. Now listen. Kí ló dé tó fi rò pé nǹkan tó fẹ́ fi san fún ọ̀gá ẹ̀ ni pé kò rán àwọn olè láti wá rob ilé ọ̀gá ẹ̀?
Tẹ́ fi gbé ₦7 million kó nílé yẹn. Now, níbo ni o gbé 7 million sí? Àwọn wo lẹ jọ ń ṣiṣẹ́?
Mi mọ̀ ń pa ẹ̀ jọ.
Oh, but are you crazy? No, stop! It's like you don't want to converse, àbí? Jẹ́ kí n sọ kinní kan fún ẹ, mi ò wá bí síbí láti wá ṣeré rárá. Ṣó yí ẹ?
Mi mọ̀ ń pa ẹ̀.
Hey, filẹ̀. Nígbà tí àwọn boys wa tí wọ́n ṣe investigation wọn dáadáa, aṣọ yìí, irú aṣọ gangan ni àwọn olè tó wá rob ilé ọ̀gá ẹ̀ náà wọ̀ wá. Aṣọ yìí wọ́n dẹ̀ bá nínú ilé ẹ̀ tí wọ́n kọ the same 24 sí lára. Now gbọ́ mi, I put it to you, ìwọ ló mú àwọn people yẹn láti wá rob ọ̀gá ẹ̀ torí pé o mọ in and out ọ̀gá ẹ̀, àbí?
Ah, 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 ah. Àṣetó ní bára bá ń sọ̀rọ̀ pé ká má gbogbo àkówá bá dá wá bá ó jẹ́ kí n máa tọwọ́ bá kù kí n máa sanwó ni. Mi mọ̀ ń pa ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ṣé rí aṣọ tẹ́ ń sọ yìí, mo lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi kan ni mo ṣe alábàápàdé aṣọ yìí lọ́dọ̀ Yíbò, òun ni mo bá fi rà. Mi ì mọ́wọ́ mọ́ ẹsẹ̀. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ Yorùbá pé àrìnfẹsẹ̀ sí òkan máì. Ọlọ́run má jẹ́ àrìnfẹsẹ̀ sí, mo jẹ́ àrìnfẹsẹ̀ sí, ṣàánú mi mọ́ pa ẹ̀.
Ẹ sà, ó dà pé mi ká pọ̀ ga.
All right, mo ti mọ nǹkan tí màá ṣe. Ẹ̀mí yá, dìde sókè, dìde, dìde, tẹ̀lé.
Dìde!
Dìde sókè.
Stand up!
Yá, níṣó, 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 níṣó. Sókè.
Bí Gbọ́njúbọ́lá ṣe kú nìyẹn o.
Ó ga ọ.
Ọ̀rẹ́ mi, ṣé èyí tí mo ti sọra mi di opó ọ̀sán gangan yìí, ohun tí mo fi ṣẹwọ́ yìí ò dáa, ṣé kò ń ṣe pé bí mo ṣe máa máa bá lọ lélẹ̀?
Láéláé, lágbọ́ Ọlọ́run ní fúnpọ̀ ṣẹwọ́ mọ́. Ọlọ́run ò ní jẹ́ kó rí rẹ̀ mọ́. Ọkọ tó máa bẹ́ ẹ kalẹ̀, tó máa ṣe bí ìyá, tó máa ṣe bí bàbá fún ẹ, lọ́lọ́run máa gbé pàdé ẹ lágbọ́ Ọlọ́run. Ṣó ti gbọ́? Ṣe máa ronú, ṣe máa ronú irú ìrònú yẹn síra ẹ, máa ronú yẹn síra ẹ pé opó, Ọlọ́run jẹ́ kó fopó ṣe ọmọ lágbọ́ Ọlọ́run. Àmọ́ máa ronú mi láìkẹ́, máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ọ̀tọ̀ ọ̀rẹ́ mi, ṣé bí èèyàn ṣe ń kú náà nìyẹn, just like that? Ikú ò sì ẹ̀ ń sọ pé òun ń bọ̀ rárá kó tó mẹ́ni re lọ. Àbí kò ṣe chief tẹ ṣìjọ wá sí ọ̀dọ̀ mi níjẹta tí mo ṣìjọ rí yín pọ̀? Ó ga ọ̀ bọ̀ ọ̀rẹ́, nǹkan tó ṣẹlẹ̀, ìwọ ni mo ní bá sọ̀rọ̀. Mo ò ní fẹ́ kó o máa ronú, kó o wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kó wá máa ṣètòrí ẹ̀ máa ká gọ́gọ́, kó máa ronú káàkiri because of your health. Ṣó ti yẹ? Màá fẹ́ kó share up. Lágbó Ọlọ́run, mo dẹ̀ gbàdúrà pé ọkọ tó máa ṣe bí ìyá, tó máa ṣe bí bàbá fún ẹ, lọ́lọ́run máa padà pèsè fún ẹ lágbó Ọlọ́run. Òkùnkùn ṣẹjọ́ chief náà tó kú tí máa yẹ pé lórí burúkú àwọn aláyé bàjẹ́, tó yẹ pé àwọn òbí náà máa padà fojú sunkún wọn ni, tó yẹ pé kówó làwọn náà máa kú láyé wọn, àwọn olè tọ́pọ̀ ọmọ chief, tọ́pọ̀ àwọn ọmọ wọn. Mo mọ̀ pé ìrònú àwọn méjì tó kú yẹn, ìrònú yẹn ló máa pa chief. Àbí mo tí mo dẹ̀ mọ̀ pé lágbó Ọlọ́run, Ọlọ́run kì í ṣe kàbù, ṣùgbọ́n lágbó Ọlọ́run, àwọn olè yẹn náà máa kó tí wọn. Wọn ò ní rọ́mọ tó máa ṣe àwọn náà, gbọ́ ọmọ báyìí ló máa kú lójú wọn ní kọ̀ọ̀kan. Ẹ́ ọ̀rẹ́ mi, má ronú mọ́.
Kíni, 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 èwo ni? Ah, èwo ni ti gbọ̀ràn mi dẹlẹ́rù? Wọ́n tẹ̀ tó ta scarf black. Ẹni ọkọ̀ ẹ̀kú gan wọ black sóde. Lọ́hùn ò ní jẹ́ gbogbo èpè tó ń ṣe yẹn pátá orí ẹ̀ ló ń padà sí. Sọ́ọ̀rì ọ̀rẹ́ mi tí ẹni mo ti gbàgbé. Kò ní ṣe lórí tèmi ṣáyìn short.
Báwo wá ní health ẹ báyìí? Ṣé dókítà yẹn ti wá check ẹ? Pẹ̀lẹ́, sorry.
Style wo lẹ fẹ́ ṣe mà? Mo fẹ́ fix. Fix ẹ̀ mo máa ní ìdìbò ṣe ní ṣá. Ó wà mà. Tókẹ́. Lọ kó weave-on wá. Ẹ ra mà. Ẹ mọ́ mi. Ẹ ní òní around the year àbí ẹ wá báyọ̀ ṣe nǹkan torí mi ò rojú yín rí salon wa yìí.
Ẹ area yìí náà ni mò ń gbé. Èmi náà ṣẹ̀ṣẹ̀ kàn notice bí báyìí ni pé salon wà mí.
Ẹ̀yà, ẹ ṣé gan ni ma. Ẹ ṣé gan ni ma. Ẹ máa patronize òun lélẹ̀ ma.
Okay. Okay. Eléyìí máa better, no short.
Okay, short ẹ lè fẹ́ ṣe. Alright, ma, sí wàhálà. Ẹ ṣé gan ni. Mọ́mí, ẹ jọ̀ọ́ bá wa sọ fún àwọn ọ̀rẹ́ yín kó máa patronize wa o, a máa ṣe wọ́n dáadáa.
Bridals and ṣe makeup, anything, ẹ pè wá. Even tẹ́ bá fẹ́ home service, máa wá bá yín ṣe mà.
Ìyẹn náà dà, ó dà bẹ́ẹ̀. Kò burú, ìgbà tá a dẹ̀ tí mo bí ń sìn, a máa patronize yín.
Alright ma.
Sorry, ṣé ìwọ ló ní bíbá yìí ni àbí stylist tó yìí?
Èmi ni Ọlọ́run ṣe kékeré fún ma. Yes ma.
Àbájọ torí mo rí pé pẹ́pẹ́ fúrú yìí náà pọ̀.
Èmi ni ma, ẹ ṣé gan ni ma.
Ajé á máa wá.
Àmín o, àmín ma, ẹ ṣé gan ni ma.
Nice place.
Thank you, thank you ma.
Ẹ ṣé o.
Ọ̀rẹ́ mi tó yọ bèbí.
Alpha.
Àìdè, báwo lọjà?
Adúpẹ́ o, àlọ́.
Àpò ẹ ti máa ga gan o. Ah, ah.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo rí woman kan ní tẹ́kẹ̀sì ńsìn, Mrs. Oyinadé. Kí ló wá ṣe ń bí?
Kí ló fẹ́ wá ṣe? Wọ́n wá ṣerun lọ́dọ̀ mi ní of course.
Woman yẹn, ibú owó, ọmọ Mọ́níkà ni o. Bó ṣe wà yẹn, bó ṣe rọra ń lọ yẹn. Àmọ́ kò tó kọ̀ dùn mí fún woman yẹn ni pé Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún wọn àtọkọ.
Èyà. Ọlọ́run ọlọ́jọ́ èní á bá mi yọ̀ǹda ọmọ fún un.
Àmì o, o ṣé ọ̀rẹ́ mi.
Kí ló wá tó wá fẹ́ báyìí?
Mo kàn ní kí wá kí n kàn change room mi, kò dẹ̀ change look. Àbí ò láìkẹ́ rẹ̀ ni?
Ó dà bẹ́ẹ̀, lọ bá àwọn ọmọ wa bẹ́ẹ̀ ṣe.
O ṣé ọ̀rẹ́ mi.
Níṣó. Pa àwọn ọmọ yẹn kán wá bẹ́ẹ̀ ṣe irun tiẹ̀.
Ọ̀rọ̀ tó rọ̀rọ̀ tó dálẹ̀ mi ìfẹ́. Mi ìfẹ́ mo dẹ̀ jẹ́ kó understand. Mo fẹ́ ní mí lára ni now. Ah, mi dẹ̀ ní tìyàwó. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ ìyàwó mi?
Ẹ̀mí, ó yẹ kí ẹ understand nǹkan tí mò ń sọ yìí. Mi ò ní yín lára. Ẹ́ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n sọ wípé orí ọmọ ló máa ń pọmọ wáyé. Ó ṣeé ṣe kó jẹ́ wípé nígbà tí ìyàwó tuntun bá wọnú ilé lọ́lọ́run máa gbàdúrà èmi náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wo ó ní àgbàdo ń sọ tí ò sáriwo yẹn. Even though mi like ẹ̀. Títí kẹta bá wọlé ńsìn, ó máa dáriwo o. Mo dẹ̀ ń sọ èèyàn ọ̀rọ̀ ẹ̀yin obìnrin ó tún le o. Ó le o.
Ẹ wò, kò lè dariwo. Kò sáriwo kankan tó máa wáyé. Ṣé bí èmi lèmi sọ pé mo fẹ́ bẹ́ẹ̀? Ó tinú mi wá ní pé kẹ́ fẹ́ yàwó lé mi.
Abraham gan, Fàdà Abraham gan, ó dáriwo gbẹ̀yìn. Ó dáriwo gbẹ̀yìn. Ní ṣé o rárá fi mí lẹ̀. Fi mí lẹ̀ pẹ̀lú ìfẹ́ tá a ní, ó tẹ́ mi lọ́rùn.
Darling, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín o. Trust me, kò lè sáriwo. Kò lè sí ariwo. Èmi ti rí ọmọbìnrin kan tó ti ẹ̀wùn mi gan tọ́rọ̀ wá dẹ̀ yíra wa. Mo mọ̀ wípé tó bá ti ń wọnú ilé, lágbára Ọlọ́run, ó máa finú ṣoyún, ó dẹ̀ máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Tó bá dẹ̀ ti ń bí tiẹ̀ báyìí, èmi náà máa lóyún. Ọlọ́run, ọkàn mi sọ bẹ́ẹ̀ fún mi, èmi náà máa lóyún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, jẹ́ ká try ẹ̀ wò. Ẹ jọ̀ọ́, we are not getting younger. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú láwọn bọ́ mà.
Ẹ ṣé ma. Ẹ ra ma.
Ọmọ serious.
Yes ma.
Báwo ni màjá?
Dáadáa ni ma.
Ṣé ó wà?
Mo wà okay ma.
Ẹ̀lẹ́.
Yes ma.
Ṣé kò difficult láti get me?
Ah, tọ́, ó wá straight forward.
Ṣé o mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ ṣé, ẹ ṣé. Pẹ̀lẹ́. Mo fẹ́ bá ẹ sọ ọ̀rọ̀ kan ni. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe pàtàkì. Mo rí pé kì í ṣe nǹkan tó yẹ kí n bá ẹ sọ ní salon ọ̀dọ̀ ẹ, mo ṣe ní kó yọjú sí mi nílẹ̀.
Mo wọ yín ma.
Ẹ ṣé. Tóyọ̀sí, mo fẹ́ kó wọnú ilé yìí dáadáa.
Ma.
Ibi kékeré táwa ń gbé rèé o. Ṣé o like ẹ̀?
Oh, nice ma.
Ọ ṣe. Ok. Tí n bá ní mo fẹ́ ká jọ máa gbénu ilé yìí ńkọ́, bí kó wá síbí, kó máa gba bí lọ sí salon ẹ̀ láàárọ̀, kó dẹ̀ máa padà síbí lálẹ́, ká jọ máa gbé.
At least bí mo ṣe ti ń wọ inú ilé bọ̀ ni mo ti rí àwọn workers yín. Ah, mi ì fẹ́ kí n tún gbé burden tèmi lé yín lórí kí ẹ tún máa gbọ́ bùkátà tèmi mọ́ àwọn tẹ́ tí ń gbọ́ tẹ́lẹ̀ àánú. Mo wà okay ma, ẹ ṣé gan ma, ẹ ṣé gan. Gbogbo tọrọ kọ́bọ̀ tẹ́ ń fún mi sálọ yẹn náà is okay by me, ẹ ṣé gan ma.
Oh, get me right ni. Ok. Jẹ́ kí n sọ ojú abẹ ní kò fún ẹ. Tóyọ̀sí, mo fẹ́ fẹ́ ẹ níyàwó. Mo fẹ́ fẹ́ ẹ gan ni o. Kì í ṣe pé bóyá mo fẹ́ date ẹ kí n dẹ̀ fi ẹ́ lẹ̀ o. Mo fẹ́ gbé ẹ níyàwó kí n fẹ́ ẹ ní ṣùlọ́kà. Ká jọ máa wà nínú ilé, ká jọ máa gbé bíi tìyálé tìyàwó.
Obìnrin ní obìnrin lèmi náà. Ó lòdì sí ìfẹ́ Ọlọ́run.
Ẹ kò yé ẹ ni. Èmi gan-an kọ́ ni mo fẹ́ fẹ́ ẹ. Mo fẹ́ fẹ́ ẹ fọ́kọ mi. Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ kán fẹ́ ẹ lé mi gẹ́gẹ́ bí ìyàwó, ká jọ wà nílé bíi tìyálé tìyàwó. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ni mo bí ẹ, mi lè rí ojú ọ̀nà lẹ̀ kí n rí igbó lẹ̀ kí n wá ní inú igbó ni kò korí bọ̀. Ojú ọ̀nà ni mo fi hàn ẹ́ yìí. Mo dẹ̀ fẹ́ kó gbà sí mi lẹ́nu. Kó o rí bẹ́ẹ̀ ni pé mo máa tọ́jú ẹ, máa tọ́jú ẹ gan-an, o ò dẹ̀ lè regret ẹ rárá.
Ẹ ṣé gan ni ma. Àmọ́ mummy, mo ti marry. I'm happily married.
Ọmọ tó yọ̀ sí. Mo kọjá ẹni tó lè máa fẹ́ kọ́ tọ́nà fún ọ. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ ẹ́ gan-an. Mo wà nínú salon ẹ̀ ńjọ́ kan.
Kí ló dé tó jẹ́ wípé gbogbo ìgbà tẹ́ bá pè mí, ọ̀rọ̀ lọmọkọ wá, lọmọkọ wá, lọ fọ́kọ, lọ lé ọkọ yìí náà lè máa ń bá mi sọ? Ẹ wò ó, èmi gan ti gba kámú. Tí yóò bá ṣà lórí ọkọ, á ṣà ní tàlè. Tí gbogbo ò bá tiẹ̀ ṣojú yín, ṣebí the last one ṣojú yín, tó yẹ pé gbogbo nǹkan tí mo ní láyé mi ni mo fi bá ṣe. At the end of the day, kí ló fi sọ fún mi? Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ló padà gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó. Ẹ wò ó, mo ti gbà fún Ọlọ́run o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá sì jẹ́ pé orí ọ̀rọ̀ pé kí lọ́mọkọ wáyé lẹ fẹ́ máa pè mí fún, abẹ́tà kẹ́ máa wulẹ̀ pè mí for now. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí mi gan sinmi láìfù mi. Iṣẹ́ mi ó ti tó mi jẹ, ṣẹ gbọ́? Ẹ ṣé. Kí ni?
Ṣé o rí pé mo mọ̀ pé o ò tí ì marry? Mo mọ̀ pé o ò lọ́kọ. Ó dẹ̀ wù mí. Mo mọ̀ pé ọ̀rọ̀ wa máa yéra wa. Ṣọ́rọ̀ mi ti yé ẹ. O ò lè regret tó bá fẹ́ wa. Jọ.
Ó ga ọ. Ìyàwó ọ̀gá ẹ̀ sọ fún mi pé kò wá fẹ́ ọ̀gá ẹ̀ kó bá lè bímọ fún un. Ṣé wọ́n jẹ́ baby factory ni?
Sú mi.
Ìyàwó ọ̀gá ẹ̀ ò ní ṣoríire. Ṣé kò mọ̀ pé ìyàwó èèyàn ni wọ́n jẹ́ ni? Ó sì máa ń sọ fún ẹ pé kò wá fẹ́ ọkọ òun kó bá lè bímọ fọ́kọ òun.
Even ọkọ.
Àmọ́ kí ló máa ń ṣọ̀wọ́n lówó yìí ná? Kí ló máa ń ṣọ̀wọ́n lówó yìí ná? Kí ló máa ń ṣọ̀wọ́n lówó yìí ná? Ah, ṣé tí wọ́n bá ti jẹ́ mọ̀ ìkúnnù, tí wọ́n bá ti wá ipe kò ní nǹkan kan, ọkọ lè máa fi hàn ṣe nǹkan tó bá wù wọ́n ni? Why? Kò dé wá rí o, kò dé wá rí. A lot of men tí mo mọ̀ tí wọ́n jẹ́ kí ìyàwó ṣiṣẹ́ oṣù. This is the reason. Ah, ọmọ sọ ẹ̀hún di full time housewife nítorí wọ́n fẹ́ yẹ kí wọ́n gbà àwọn lọ́wọ́ wọn. Is it a crime to be poor? Pé téèyàn bá nílé ni, ṣé wọn mọ̀ pé èèyàn lè ní lọ́la ni? Kí ni wọ́n á sọ fún wọn?
Èmi sọ fún ọ pé kò lè possible ni.
Kò lè possible, my dear, kò lè possible. What rubbish! Kí ìyàwó tèmi lẹ̀ kó wá lọ fẹ́ òun. Ṣé nítorí mò nílé ni? Kí assurance pé mò ní ní lọ́la? Wo ìyàwó mi, mo lè purọ́ fún ẹ o. It's high time. Ṣé ibi tó ṣiṣẹ́ dé yìí o ní last bus stop? O ò ṣiṣẹ́ yẹn mọ́ o. You won't work there again. O ò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́ láéláé. Listen, this is the reason. Ṣòro iṣẹ́ yẹn, o máa ní láti stop ẹ. Yeah, o máa stop. And the reason is this. Ṣòro most of those rich men tó máa rí yẹn, all are very very wicked and dangerous and desperate. O ti understand? Ṣùgbọ́n pé tó ṣe wà ẹ́ sìn, ọ̀gá ilé nìkan kidnap ẹ. Yeah, wọ́n á kidnap ẹ, wọ́n á dẹ̀ fẹ́ síbi kan for one good month tí tó máa fi doyún. Wọn lómi lè wà very very desperate, wọ́n á rape. Yes, tó bá tún wá lọ wá pé o ò ní luck rárá, wọ́n á tún wá fi ransom lẹ̀ lórí. Tọ́dẹ̀ mọ̀ pé ìyá àti bàbá ò ní nǹkan kan. You understand? They are that wicked.
Understand, my dear? It's because of the love I have for you mo fi ń sọ ògbélé. Ṣùgbọ́n pé mo nífẹ̀ẹ́ gan.
Mo mọ̀, but.
Sórí tẹ́lẹ̀ tí n bá ṣẹlẹ̀ sí ẹ, mo lè kú. Mo ò dẹ̀ ṣetán láti kú sí.
Ọlọ́run tẹ̀lé jẹ́ kó kú.
Àmì ìwọ gan, ikú mi gan wà lọ́wọ́ ẹ̀. Tó bá ti ṣe tí mo sọ fún ẹ, ẹ mo ní kú. Understand? Ọlọ́run á pèsè mi.
Ṣòrí òótọ́ lọ̀rọ̀ tó sọ náà, èmi náà ti gbọ́ because ọ̀rọ̀ oní kidnapping bíbá ó ti dé bíbá mi.
Òun ló ń rẹ̀ kidnap, mẹ̀kúnnù ò lè kidnap.
Wọ́n wá lọ gbé mi síbi kan, nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ máa lọ máa jìyà ẹ̀ láì fọkọ ẹ̀.
Olówó ló ń. Òhó òwò ó ó ti resign, ó ti resign.
Ah, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kó tiẹ̀ lè possible ni. Ah, wo ká máa wà lé ni o. Mọ́mí, kí lè wá rò bí àwọn lè ṣe sọ̀rọ̀ ìbá?
Má gọ̀jẹ̀ ni. Ah, ire ló wọlé tó ẹ wá, ayọ̀ wọlé tó ẹ, ó fẹ́ fọwọ́ rẹ fẹ́ fi dànù. Ọmọ, shine your face. Gbà bí mo ṣe sọ fún ẹ. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló kọ̀ ẹ́ pẹ̀lú ìyàwó ẹnìkan? Níwọ̀nba àgbà tí ṣífù ti jẹ́ kó mọ̀ wípé òun ti ṣetán láti ná gbogbo last òun fún ẹ, kí ló kọ̀ ẹ́ pẹ̀lú ìyàwó ilé ẹ? Ìwọ ọmọ mi tó ti rówó wọn, àfi kó tètè gba nǹkan tó máa gbà ní kíákíá, torí òyìnbó rìn tíyàwó gan máa máa rìn. Ìwọ gan tó bá gbowó náà tọ́ gan ò ní jókòó tẹ̀tẹ̀rẹ̀, wàá mọ̀rìn tó máa rìn ni, wàá jáde ni. Kí ló ń sọ yìí? Ah, ó fẹ́ fọwọ́ rẹ ti rí ayọ̀ ẹ̀ dànù. Ọlọ́run mà ní jẹ́ orírú ẹ o. Ọlọ́run mà ti kẹ́ ẹ, Ọlọ́run mà ti ṣoore fún ẹ. Má fúnra rẹ̀ tá dànù báyìí. Eré ló pè. Gbogbo nǹkan láyé ìtọ́lọ́run bá ti ṣe fún yàtọ̀ kéèyàn tètè mú kó gbárí ẹ̀ mú ni. Kí ló ń sọ? Àwa tó rò pé orí bíbá yìí àmàrẹ́ẹ̀tì bí ni o, ṣùgbọ́n tó bá wo ohun tí à ń ṣe lọ́wọ́ tọ́lọ́run ṣe fún wa, tó bá débẹ̀ báyìí wà á lanu báyìí, ò ní lè pàdé. Bẹ́ẹ̀ mo sọ. Ọ àwa gan òjókòó ni. Ọlọ́run ló ní ká tètè gbọ́n. Mo sọ jí ayé mi ni. Ọmọ agbọ́ gbélé báyìí, a tètè sọ jí àgbà ni. Òun la fi dá ohun tá a dà lé ni. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ ó fẹ́ gbọ́, ìyá jẹ́ èèyàn pa ni. Ọlọ́run má jẹ́ kéèyàn jìyà. Ọlọ́run má jẹ́ afaṣọ ìyà sára. Ọlọ́run má jẹ́ amòṣì. Ẹlẹ́dàá wa ò rí ajìyà kú. Ọlọ́run má jẹ́ àrùn pa. Olè àwa jẹ lẹ́lẹ́yà má máa ní kí náà bá ká. Orí mi má jẹ tiẹ̀ náà ní rí bẹ́ẹ̀. Ó jẹ́ tètè ya gbà mú. Ó tètè ya ṣe ohun tó bá ṣe ní pa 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 wo wo. Ọmọ yìí ojú ọmí.
Nǹkan tèmi wá ń rò rèé o. Ó mọ̀ lọ yẹ pé wọ́n fẹ́ lómi ni o.
Kí náà ń lò? Ìwọ náà dà? Kí náà fẹ́ lò lára ẹ̀? Gbogbo tó mú wáyé yìí, kò sẹ́nì kankan tó gbọ́dọ̀ mú kankan bẹ́ẹ̀ tó gbọ́dọ̀. Ìwọ tó bá ń gbàdúrà, o kì í gbàdúrà fẹ́lẹ́dẹ̀ rí.
Mo ń gbà.
Ẹlẹ́dẹ̀ ò ní jọ́ rí ẹ lò ó. Kò sí ní tó fẹ́ lò fún ẹ. Ọlọ́run rántí ẹ pé kó ná owó fún ẹ, kó gbádùn ayé ẹ láti kékeré, kó dolówó. Ntọ́lọ́run fún ẹ nìyẹn. Ìwọ náà dẹ̀ ya tètè ya gbà bẹ́ẹ̀. Ọmọ wàá mọ́ra. Ọmọ yìí jọ mí.
Mọ́mì, ẹ wò, ṣé ní bẹ́ẹ̀ yẹn sọ báyìí? Bẹ́ẹ̀ ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́, èmi fúnra mo ti mẹ́sìn báyìí, mo ti ṣe kíni, mo ti ṣáàpùn ìrìn yá ni. Ṣé rí, máa bá wọn rìn tùdì kan. Èmi gan máa ṣe kíni, máa fi ìwọ̀n báyìí, ọmọ àrògbó yá, kékeré lọ́ máa pè.
Wo wá gbọ́ o. Èmi ti lànà re fún ẹ báyìí. Bí ìyá bá ti lànà re lẹ̀ fọmọ, kọ́mọ náà ṣe kí ni? Kó tọ ọ̀nà yẹn, kó mú ire wá bá yàrá yìí.
Mọ́mì, ẹ tún padà sẹ́yìn. Ẹ tún padà sẹ́yìn nìyẹn. Ah, èmi gan ti mọ bẹ́ẹ̀ ṣe fi wé hàn mí báyìí, èmi gan ti mọ̀ wé. Ẹ wò, gbogbo ètò dẹ̀kun yẹn, àmọ́ ni màmá ṣẹ́tù yìí bó ṣe tó àti bó ṣe yẹ. Wọ́n bí ẹ wò kílẹ̀ nílé fọ̀ náà.
Ọmọ tó àsì, ṣé ọgán fetí ẹ̀gbọ́n nǹkan tó sọ ṣá? O fẹ́ fẹ́ ta ni? Wo ọmọ tó àsì, tó bá jẹ́ pé èèyàn ló advice ẹ ipé kó lọ fẹ́ chief yẹn, ẹ̀yin náà ní ṣe oríire. Wo, listen, mo fẹ́ sọ̀rọ̀ jù. Sórí nǹkan tó rò yẹn pé o máa fẹ́ chief, kò possible.
Ó máa possible.
Mo ní kò pọ̀.
Ó máa bọ̀ ni. No, jọ sọ fún mi, mélòó tiẹ̀ gangan fúnra rẹ̀ náà? Ẹ jọ jẹ́ kí béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Látọdún tèmi àti ti fẹ́ra okòṣù wálé wárí. Oyún ẹ̀ wà nù mí. No, bóyá òrùka ẹ wà lọ́wọ́ mi. Ẹranko. Jọ, òun sọ̀rọ̀ pé kò lè possible. Ó mọ̀ pé ilé chief yìí náà, òun ni mo ti ń rí owó tí mo fi ń raṣọ sí ẹ lọ́rùn. Níwọ̀ kìíní yìí náà. Ibẹ̀ mo ti ń rí owó tí mo fi ń san owó ilé tí wọ́n fúnra rẹ̀ tún gbé. Jọ, kí ló wá fẹ́ kí n ṣe? Mo wá rí opportunity tó máa sọ mí di èèyàn. Ó wá ní kò lè possible. Lágboolé yín tiẹ̀ nìyẹn náà. Kò ń ṣàgbólé tiwa. Lágboolé titiwa, ó máa possible ni.
Ọkọ̀ eziokwu wọn na-akọkasị. Ọmọ tó yọ sí látẹnu tiẹ̀ sí mi pé ṣé wọ́n jèrè mi rí èmi? Ṣó ń gbọ́ mi? Gbọ́ mi dáadáa o. Mo ń ṣọmọ Yorùbá o, ọmọ Ìgbò ni mi o.
Na ọ̀tá yẹn na-ekwu ime ihe ní àwọn nna ị ga-afụ ẹni ahụ ọ eziokwu ka nna gwa gị nne ghọtago wo tó bá lọ sọ pé títí ẹ ló máa ṣe ọjọ́ tó bá fẹ́ wọlúlé chief yẹn, wọ́n á regret ẹ̀. Mi mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run, wọ́n á regret ẹ̀. Ṣó gbọ́ mi? So kò possible.
Gbogbo ètò ìṣe yẹn ò ń bulẹ̀ ni, wàláì òun ká ni. No, mélòó tiẹ̀ náà sọ fún mi. Àwọn Yorùbá ní pé tewúrẹ́ bá fojú wẹ̀yìn, ó máa fi èpè félépèlé. Ó mọ̀ kó rí ẹ tóbi dáadáa. Orí ẹ ló máa jílé lórí àtàwọn fámìlì ẹ.
Ọ̀gá Tóyọ̀sí, èmi lè wúrẹ́ mú àbò ewu àmàríra.
Àwọn tó ní àgbà. Kó sì lọ! Ẹ wo bó ṣe rí. Kò náwó, kò náà jò, kò ní kankan. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́. Ó máa bọ̀ ọ ní ìwọ kẹ̀. Kò sí nǹkan fún ẹ mọ́.
Bọ̀bí Dàbáyọ̀, ó mọ̀ mí gan, ó mọ̀ pé mo ń bá wọn olófo, mo ń bá wọn tó o ti understand. Èmi ò ń bá wọn olófo tó, mo ń bá wọn rìjìrìjì, mo ń bá wọn tó. Tó bá máa wo click mi báyìí, ọ sharp kò ní o ti get nǹkan bẹ́ẹ̀. Wo ṣé rántí girlfriend mi yẹn?
Èyí tó náwó sí mi pólè ní mi jọ yẹn.
Ẹ̀hẹ̀n, ṣọmọ pé olófo lọmọ yẹn ṣá? Lẹ́yìn gbogbo nǹkan tí mo ṣe fún, ṣọmọ pé ọmọ yẹn fi mí lọ fẹ́ chief kan ìnáwó táyà ní Èkó.
Mi ń gbọ́.
Ìwọ tàbí ẹ ìwọ fìyẹn lẹ̀, ìwọ fìyẹn lẹ̀. O ti understand? Nǹkan tẹ́mi kàn fẹ́ ṣe fún ẹ rèé. O ti understand? Mo ready láti ṣe ẹ lóore. O ti understand? Ó wù mí láti inú ọkàn mi láti ṣe ẹ lóore. Mo fẹ́ gbé ẹ ga. Gbogbo ṣe ń live yìí, gbogbo nǹkan tó ń wọ yìí, mo like ẹ. You understand? Nǹkan kékeré kan mo kàn fẹ́ kó ṣe fún mi. Ṣé o understand mi? Sórí ìyàwó mi yẹn tẹ́lẹ̀, o ti understand? Bó ṣe ń jẹun, ibi tó ń gbé, bó ṣe ń wẹ̀, oúnjẹ tó jẹ, every information otago, every information tó lè get nípa ẹ̀, ìwọ trail ẹ̀ fún mi, kò dẹ̀ fún mi ní gbogbo information yẹn. Wo, màá surprise ẹ̀ gan, wàá mọ̀.
Ṣé mi ò tún ní jọ ni tó ń wá báyìí?
Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ tó wá. Ṣé wọ́n jọ wanted ni? Wọ́n ò lè wá ẹ. Wo, ìwọ farabalẹ̀ o. Sórí nǹkan tí mo ń sọ fún ẹ yìí, oore ńlá ni. O ti understand? Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ yìí, information tí mo need, ó dàbí kan fún yàn visa lọ sí Canada ni. Ìwọ ló máa choose. O ti get? Nínú kó wà nínú iṣẹ́ tó wà nílùú yìí, àbí kó lọ sí Canada fún greener pasture, wàá mú kan ni. After all, mo ní kó pa. Ṣé mo ní kó pa ni? Ẹ mo kàn ní pé kó bá mi get information ni, finish. O ti get? Fìyẹn lẹ̀, kò sí, kò ń ṣe nǹkan tó le. Àwọn boys ń sọ bá street ni wà wá wá, o get ẹ? Nǹkan tó boys fi ń jẹun yẹn, you understand? Wọ́n farabalẹ̀ ṣáà get gbogbo information tí mo need, then fi yókù lẹ̀ fún mi. Ṣó ti jẹun? Ẹ mo lọ jẹun kitchen, wọ́n máa bọ̀, wọ́n máa bọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ṣáà jí dáadáa.
Àdúpẹ́ mà.
Ah ah, o ti yá dìde ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ọkọ ẹ ńkọ́?
Ọkọ mi àbí ọkọ wa?
Ah, ó dáa. Ọkọ wa ńkọ́?
Wọ́n wà. Àwọn náà ń prepare fún ibi iṣẹ́.
Tèmídùn dẹ̀ ti set dining, òun ni mo ní kí wọ́n pè é pé kájọ bá ọkọ wa fi ọwọ́ bọ̀ ọwọ́. Yes ma. Ẹ ṣé gan ni mọ́mí. Òun dákẹ́. Ṣé bí ìwọ òbí mọ̀? Jẹ́ kọ́ lọmọ kọ́kọ́ sọ̀rọ̀. Irú òun bẹ́ẹ̀ kò ní fọ́ sí nínú ilé olóko dáná.
Àmín, àmín, o ṣé, o ṣé, mo dúpẹ́, o ṣé, àdúrà wa á gbà lágbára Ọlọ́run.
Yes ma. Ẹ ṣé gan ni ma. Àmín ma. Àmín ma.
Ìwọ náà ṣọmọ dáadáa. Inú mi dẹ̀ dùn wípé mo béèrè nǹkan lọ́wọ́ ẹ, ó dẹ̀ fi fún mi. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ gbọ́. Ọlọ́run á gbọ́ ti ẹ náà.
Àmín ma.
Sórí nínú ilé yìí, wà á bímọ. Ní agbára Ọlọ́run, màá bẹ fi ọwọ́ mi báyìí, màá bẹ fi gbé ọmọ jọ.
Àmín ma.
O ò ní kábàámọ̀ pé o wọnú ilé yìí. Àwa náà ò ní kábàámọ̀ pé o dẹ́sẹ̀ wọnú ilé yìí.
Àmín ma. Àmín ma.
Lágbára Ọlọ́run.
Àmín ma. Ẹ ṣé gan ni ma.
O ṣé, my dear.
Ẹ tètè ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe ká lè join wọn dining.
Ẹ ló bàbá olówó ẹ̀jẹ̀, bàbá olówó òfò, bàbá olówó má ṣàǹfààní. Èmi ọmọ Ìgbò tó gbàyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀. Wá gbọ́ mi. Ó ṣe jẹ́ pé ẹ̀yin olówó emergency, ẹ̀yin olówó just now, ẹ̀ má láìka máa fi ọwọ́ lágbáyàn lójú. Why? Wo tó bá ti ń ṣe tẹ́lẹ̀, last bus stop ẹ̀ ló ti dé yìí. Gbọ́ mi dáadáa o. Nǹkan tó máa ṣe fún mi rè tínú mi máa fi dùn. Wọ́n wá padà lọ sí court yẹn tó ti lọ ṣe wedding. Wàá sọ fún wọn bẹ́ẹ̀ pé wedding tó ṣe o pé mistake ni. Kọ́ fún ẹ ní divorce letter ipò ṣe mọ́. Yeah. Divorce letter. Will you shut up? Gbẹ́nu ẹ kò gbẹ́nu ẹ dákẹ́. Ṣé o gbọ́mọ Yorùbá ni mí ni? Guy, listen. Àbí Igbo boy o. Ṣé o ń gbọ́ mi? 24 karat street boy ni mí. Sórí tí ẹ̀mí ẹ̀ bá tọwọ́ mi bọ́ kò jẹ́ tuntun. Ṣé o gbọ́ mi? Àti wọ́ o àtìyàwó ẹ̀ olórí burúkú yẹn tẹ́jọ plan láti gbà ó tèmi. Yes, ó ní mo sọ fún ẹ yẹn. Kámi kò kó ṣì kò kó ṣì kò gbẹnu ṣì dákẹ́. Kí ló ọ̀ ń sọ̀rọ̀ wọ̀ ọ́ náà sọ̀rọ̀. Ojú òtí ẹni ẹgbẹ́ ọmọ ẹ ṣé granddaughter gan tiẹ̀ ló jẹ́ sí ẹ lọ́wọ́ ló ń fẹ́ ìwọ àti ìyàwó ẹ̀ ranù yẹn tó tiẹ̀. Èmi ti sọ tèmi fún ẹ o, èmi ti sọ tèmi fún ẹ. Tó o bá fẹ́ rí wàhálà, tó o bá fẹ́ rí fíìmù.
Lájújọ.
Baby.
Ta ni baby ẹ? Ó dẹ̀ pé torí pé o ṣẹ̀ṣẹ̀ jí látọjú oorun, òun ni kò jẹ́ kó ríran dáadáa. Ó máa better kó lọ fi omi bọ́ ojú ẹ kó lè ríran dáadáa. Jọ Ikena, kí ni guts tó ní láti máa threaten ọkọ mi lórí fóònù? No, sọ fún mi. O ò lè sọ̀rọ̀. Wá jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún ẹ. Ìkọ̀kọ̀ ò gbọ́dọ̀ ṣe mí, kò gbọ́dọ̀ ṣí ọkọ mi. Tí kọ̀kọ̀ bá ṣí ọkọ mi, Ikena, ajá ilé yín ó máa ṣí ẹ̀wọ̀n ẹ̀. Áyán ni mo sọ, tó bá wá láti inú family yín, ó máa ṣí ẹ̀wọ̀n ẹ̀. Mo mọ̀ pé èèyàn ọmọ Ìgbò ẹ̀ bàjẹ́ gan. Ẹ máa spread kiri níbi staphylococcus. In 10 years time, tí mo bá discover pé ìdun ló kéré jù, ó sì yẹ.
Shut up! Shut up! How dare you? Eh? Ìrọ̀pọ̀lá! How dare you? Wọ́n ní guts láti wá sílé mi máa threaten mi. Ìwọ ọ̀ránù yìí tó yẹ kó máa bójú ẹ kó yẹ kó máa sọ̀rọ̀. Ó wá ní guts láti wá bá mi lé pé mi threaten ọkọ. O rò pé mo bẹ̀. Are you crazy?
Kò dé máa wo.
Are you crazy?
Ikenna, what else do you want from me? What else do you want from me? Ṣó fẹ́ pa mí ni? Àbí wọn kì í fẹ́yàn rí ni mo fẹ́ rí ni? Ah! Ikenna, do your worst. Ṣì ń gbá ká mi ò ní ti máa fún ẹ. Ẹ kí ló fẹ́ ṣe? Kò sí, mo ò ní kọ́bọ̀ tí mo fẹ́ fẹ́. Kí ló dé? Èní 1 million, ọ̀la 1.5, kí ló dé? Tí wọ́n bá yán àlè pamọ́ síyàn lọ́wọ́ gan, kò gbọ́dọ̀ lé tó tó báyìí. Ah ah. Bọ́bọ́ fi mí sílẹ̀ kó get out for my phone jàre.
Ọ̀rẹ́, enough is enough. You have to report this boy to your husband. Report to your husband. Let your husband take police. Eh? They should arrest this boy. What problem is this? Eh? You are facing problem, oh. In Igbo land, they don't do this in Igbo land, oh. They don't do this already.
Ọ̀rẹ́.
Better take action, oh. It's your life, it's your marriage. You have to take action, please.
Debbie, no be so. You understand? I just love this guy. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo love ẹ, if not for that, èní 1 million, ọ̀la 1.5, ó ti gbowó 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 gbowó. Ó dẹ̀ tún ṣe threaten mi.
You have to take action. Tell your husband. That is what I know. Just tell your husband. It's too much now.
Kò sí action.
It's too much.
Debbie, ṣorí tí má take any action, ó máa dàbí ni pé mo cheat ẹ ni. The only thing ni pé kí n rọra máa rèé, ṣé you get? So tọ́lọ́run bá tiẹ̀ bá mi ṣe kí n tiẹ̀ bá tó ìlú kan kó tiẹ̀ wá bí gbà lọ. At least mo mọ̀ pé kó tó dé, everything máa ti settle.
But nísìnyí, the boy always threaten you. Alright, it's your life, oh. It's your life. It's your husband. It's your boyfriend, Ali. You know what to do. Hmm? You have to.
It's not Ali, mind you.
You have.
Boyfriend mi ni. Offer yìí wá ni. Mo dẹ̀ gbọ́dọ̀ utilize ẹ̀.
Oh. Ẹ má bínú. Ẹ má bínú. Then you have to act fast. My advice.
Anyway, alátiṣe mi màmá ti ṣe ara ẹ̀, ó ti tó.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe ìyanu.
It's okay, kó tó fi bad mouth ẹ, kó tó fi ba ọ̀rọ̀ jẹ́ fún mi.
Ah, mi ò lè bàjẹ́ fún ẹ. I'm just telling you the facts.
Alright, no wahala.
Ọ̀rẹ́.
Káàkiri.
Why down? Oh my God. Wow. Stone, empty. Movement.
Ikenna, please, for God's sake. The deed has already been done. Ṣé o ti gbọ́ rí pé nǹkan tó ti already kú kíyàn tún jí ni? Àbí kíyàn tún fẹ́ pa? Ẹ́ mo ti fẹ́ chief, mo ti fẹ́ chief náà. Ikenna, nǹkan tó bá fẹ́ gan-an báyìí òun ni kò sọ. Please.
Ọmọ tó yọ sí, ó ga ọ. Ó ti fẹ́ chief, ó ti fẹ́ nìyẹn. Kò sí nǹkan tí mo dẹ̀ lè ṣe sí. Ó ní nǹkan tí bá fẹ́ ni kí n sọ.
Yeah, name it.
Èmi àti ẹ náà mọ̀ pé mo fẹ́ owó, but owó ọ̀tọ̀. Hmm? Nǹkan tí mo fẹ́, ìfẹ́ ni mo fẹ́. Ìfẹ́ ẹ̀ tó gbà lọ́wọ́ mi yẹn gangan ni mo fẹ́ padà sí. Tó bá lè fún mi nìyẹn, then I'm okay.
But kò lè possible.
Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ́ ó sọ bẹ́ẹ̀ obìnrin.
Ẹ my dear, Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Kì í ṣe. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ o. Ṣé bẹ́ẹ̀ mi kàn sọ tèmi ni? Ọlọ́run dẹ̀ fàṣẹ sí i.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ jẹ́ kó rí bá a ṣe fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, ọpẹ́ ni fọ́lọ́run ọba.
Olúwa ṣeun.
Olúwa ṣe o.
Olúwa ṣeun. Ah, tiẹ̀ ló wà kàn báyìí.
Àmín o, àmín o.
O ti sọ yẹn náà tẹ́lẹ̀.
Àwa bẹ́ẹ̀ lọ́kọ́ sọ di méjì.
Àmín o. Ẹ wò mọ́mì, ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Dídé ńlẹ̀, dídé, má kúnlẹ̀, má kúnlẹ̀, má kúnlẹ̀.
Yóò kúnlẹ̀, yóò kúnlẹ̀.
Ah, irọ́ o.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé tẹ́ fi àyè gbà mí nínú ilé ẹ̀mí ọlá. Elédùwà bá mi fi àyè gba ẹ̀yin náà.
Àmín.
Gbogbo nǹkan tẹ́yin náà wá ń wojú Ọlọ́run fún nínú ilé ẹ̀mí ọlá yìí, láìpẹ́ láì jìnnà, á bá mi ṣe fún yín. Ẹ ṣé mo dúpẹ́.
Àmín. Àmín. Ìwọ náà ṣọmọ dáadáa. Ọmọ tó yọ̀ sí.
Ma.
Ó kárí.
Yes, ma.
Ìwọ náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Ọmọ dáadáa nìwọ náà. Sórí Ọlọ́run ṣe wá fààyè gbà wá méjèèjì nínú ilé ẹ̀mí ọlá yìí. Èṣù ò ní lè wá dìde ńbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Ṣé wàá rí Ẹ̀mí Ọlá Junior tó wà níbí? Nǹkan ò gbọdọ̀ ṣe o. Lásìkò yìí jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ ni. Ṣó ti yé? Lẹ́yìn kó sùn, kó jí, kó jẹun, ó tán. Even salon gan, o ò ní lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Jẹ́ káwọn ọmọọṣẹ́ ẹ máa ṣe wàhálà tó wà ńbẹ̀. Tó bá nídìí láti yọjú síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá máa gbé ẹ lọ fún ara mi.
Ẹ ṣé gan ma.
Sọ fún kó gbọ́ o, sọ fún kó gbọ́ o.
Ẹ ṣé mo dúpẹ́.
Lẹ́yìn gbogbo yẹn, tèmi wá ń kọ́, èmi ní sáà gbogbo iṣẹ́ tí mo ṣe, tèmi náà ṣe. Àbí?
A máa bọ̀ wọ́n ni o. A máa máa bọ̀ yín ni.
Bàbá, ẹ wo, wàhálà ti wà o.
Ẹ̀wọ́n tún ni.
Mo ti lóyún o.
Àdúpẹ́ ń tà ń wálé ẹ̀mí ọlá náà ló wà hùn kí ẹ̀rọ rẹ kó ríire.
Àmọ́ Ẹ̀míọlá kọ́ ló ní o. Ẹ bàbá, ọmọ ibo boyfriend mi ti bí ló lóyún. Ìgbà tó dẹ̀ ń threatening bí mo ṣe lọ bá ó dẹ̀ ọ̀rọ̀ tí bó ṣe fẹ́ rí solution ni mo wá bá yín fún, kó má tún lọ dàbí ti ìjọsí, kẹ má tún sọ pé nǹkan tó ti bàjẹ́ o.
Wò ó dáa bó ti wá yìí o, àmọ́ ní báyìí ẹ̀mí ọlá ò gbọ́dọ̀ gorí rẹ o. Bó bá ilé gorí rẹ sákèsàké dàdí nù.
Kí a máa ṣe báyìí?
Ó dà tó wá rí báyìí, ìwọ fọkàn rẹ balẹ̀, èmi ò parí iṣẹ́ òní àhín. Fọkàn rẹ balẹ̀ wò ẹ̀mí ọlá ọmọ ọrùn lójú rẹ ni. Bẹ́ẹ̀ ni òun là ń pè ní ajá kọmí ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ náà sì kọmí ajá.
Èmi ò fẹ́ yẹn, á wá lọ lé mi jáde. Nǹkan tí mo fẹ́ gbà gangan nílẹ̀ mi tí ní kankan gbà ń bẹ́ẹ̀.
Fọkàn rẹ balẹ̀, ẹ mọ sọ bẹ́ẹ̀, ajá kọmí ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ náà sì kọmí ajá láṣẹ fún. Fọkàn rẹ balẹ̀. Ẹ bọ́ fọkàn rẹ balẹ̀, mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọ̀dà máa wọlé o, máa wọlé o, máa wọlé o. Àwọn tó láyé.
Bàbá mi.
Ẹ jẹ́.
Bàbá mi. Bàbá mi, arábìnrin tí mo sọ fún yín, ó parọ́ mọ́ mi lọ́dọ̀ ọlọ́pàá pé mi mo ní káwọn olè wá rọ́ọ̀gbù ṣe gbọ́njúgbọ́lá tó fi pa àwọn ọmọ ẹ̀ méjèèjì. Òun ló kó mi yẹn.
Ó fi ń dá mi lójú pé ọmọ òun ló parọ́ bàtàbàtà báwọn mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá mi o.
Àṣé abẹ́rẹ́ ń gún mi lábẹ́ aṣọ wọn ò mọ̀. Ọ̀dà fọkàn rẹ balẹ̀, àyà ti bẹ́lẹ̀, ó bẹ́ ara ẹni dáadáa mi, dáadáa mi.
Bàbá mi, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Bí ìyà bá jẹ mí gbé, ó máa kàn yín náà.
Ìyà kì í jọmọ lẹ́lẹ̀. Inú lóko ẹyẹlé ń gbé.
Sórí bó ti sá lójú ara ẹ nìyẹn, ó ò lè lọ sórí pé ìgbìyàn burúkú ni ẹ, ó lè ọ̀daràn lójú kòkòrò òun ni ẹ. Ẹyẹ ìyá màá níkà o. Ó jẹ́ nílé orò, ó jẹ́ nílé elégúngún. Kí ló tí ò wá fi abẹ́rẹ́ gún rẹ̀ tó fi gún ọmọlàkejì ẹ? Ìwọ ló wà nínú òkùnkùn tó ń ta ọ̀fà sínú mọ́lẹ̀. Kí ló dé? Kí làwọn ẹni ẹlẹ́ni ṣe fún ẹ? Wọ̀mí náà, Olúkọ̀yà ní mí. Gbogbo wa kọ gbogbo ibi tó ti ń ṣe fún àwọn ọkùnrin. Lẹ́ni kò ní dọ̀là, yẹ́nì lọ́dọ̀ dájú ẹ.
Yeah, ọ̀rẹ́, bí mo ṣe lálàá yẹn nìyẹn. Even gan, ìgbà tí mo lálàá yẹn tán, tó bá rí mi, wàá pity mi because I'm really scared. Àlá yẹn bà mí lẹ́rù gan, ó jẹ́ nǹkan tó bà mí lẹ́rù gan. So bí mo yẹn ṣe tají lójú oorun, the next thing tí mo ṣe ni pé mo ṣáà pe pásítọ̀ mi. Ìgbà tí mo dẹ̀ pé pásítọ̀, tí mo bá pásítọ̀ sọ̀rọ̀, mo download àwọn àlá yẹn fún pásítọ̀. Pásítọ̀ dẹ̀ pè mí padà the next 2 minutes, wọ́n náà ti ṣe prayer sí i. Wọ́n ní bóyá kí n kájọ wá sọ́dọ̀ tàwọn tàbí kí n bá ẹ sọ̀rọ̀. Wọ́n ṣáà download àwọn ọ̀rọ̀ kan fún mi pé kí n advise ẹ as a friend. Pé tó bá jẹ́ pé àwọn ìwà kan wà tó ṣáà lè jẹ́ pé nǹkan bí ìtìjú, Get nǹkan tí mo sọ, bóyá nǹkan tó lè dojú tì yàn nígboro ọ̀hún ní àdúgbò. So á better kó drop ẹ̀. Because àwọn ìwà tí à ń wò yẹn, ìwà ìpáǹle, ìwà oríṣiríṣi, I don't know what pastor is talking about, but as a friend, mo ní láti bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń bẹ̀ sọ yìí, mi ò really believe pé ó lè kó rẹ̀ tẹ̀ torí ìwọ náà máa ń bá mi sọ̀rọ̀, mo dẹ̀ máa ń gbọ́. So nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ láàárín yẹn ni pé èmi ò mọ nǹkan tí doctor ń sọ o, nǹkan tí pastor ń try láti sọ o, but nǹkan tí èmi kàn fẹ́ jẹ́ kó ṣe fún mi ni pé á better kó bá mi drop àwọn ìwà tó bá mọ̀ pé ó wà lọ́wọ́ ẹ̀ tí ò dáa.
Jọ̀ọ́, nígbà tí pásítọ̀ ẹ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ẹ, tí wọ́n máa sọ fún ẹ pé bó ṣe máa ń bóyá wọ́n rí àbí wọ́n gbé wá fún àwọn, I don't know which of it. Ṣé wọ́n sọ fún ẹ pé àwọn rí àbáwọn gbọ́ àbáwọn rí pé mo pa èèyàn ni, àbí wọ́n rí pé mo fi ọ̀bẹ mo fi dúnbú èèyàn?
Ah ah, Tóyọ̀sí.
Because no, kò yé mi ni. Because ó mọ ọ̀rọ̀ àwọn pásítọ̀ àti ẹ̀yin èèyàn tẹ́ bá ti believe jùjùjù nù pásítọ̀, tẹ́ bá ti gbé wọn sórí báyìí, ọ̀rọ̀ yín máa fẹ́ ń sú mi sometimes. Tí kò bá ti sí yẹn, kí ni ó wá ṣẹlẹ̀?
Níbo lo tún gbọ́rọ̀ lọ yìí? Nígbà tí mo bèrè ọ̀rọ̀, ṣé mo sọ pé pastor sọ pé aláìda or something nìyẹn? Èmi kò really mọ nǹkan tí pastor ń sọ nípa ìnà ṣebí mo lálàá ni mo dẹ̀ jí, mo dẹ̀ sọ fún pastor, wọ́n dẹ̀ ní kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ì mọ nǹkan tí pastor ń sọ nípa ẹ̀, wọ́n kàn ní kí n advice ẹni. So mi kàn fẹ́ jẹ́ káwọn èèyàn máa rí as a wicked soul ní gbogbo environment ládùúgbò, that's it. So nǹkan tó ní kí n advice ẹ nìyẹn.
Ẹ ṣé o, madam tí ò ní wicked soul, mo ti gbọ́. Nǹkan tí ó bá wà available ní kẹjẹ kọ́ fún mi.
Ṣáàgbọ́n nǹkan tí mò ń bẹ̀ sọ ṣá. Gbọ́ o.
Pé àwọn ọmọọṣẹ́ ẹ̀kọ́ fún mi ní ẹ̀yin ọmọ ọmọ.
Sórí wọn ní ẹni tó lọ́mọ ló lọ́kọ. Kì í ṣe ọ̀rọ̀ ọbẹ̀ mọ́ lẹ́jọ́ mẹ́ta yìí o. Torí kan wà tó ń sọ pé ọlọ́bẹ̀ ló lọ́kọ, irọ́ ni. Ẹni tó lọ́mọ ni. Tó ti yẹ, torí ọmọ ló nílẹ̀, ló ní gbogbo nǹkan tọkọ bá fi ilẹ̀ lọ. Torí yẹn, ìyàwó yẹn láti gbádùn ni. Ẹ ń tá wa ṣe lénìí nìyẹn. Ìyàwó mi tuntun, ó ti fi inú, ó ti fi ṣoyún. Yes. Kọ́mọ yẹn dẹ̀ tó dé, mo fẹ́ ṣe will yẹn. Ṣorí kan báyìí tá a ṣe pé kí ní ìgbàgbé ẹ̀. Change gbogbo orúkọ yẹn. Bí tó bá ti rí oyin, yọ kúrò, kò fi tó yọ̀ sísè. Bí tó bá ti rí pé ẹ̀yàn ní kan fún ìyáálé ní mẹ́rin, yọ, òun ló ní. Ó ti yẹ yí gbogbo ẹ̀ kó wá jẹ́ kí n rí. Yes, ká lè sign ẹ̀. Ní tí mo fẹ́ nìyẹn.
All right, sir.
Yes.
I will do that, sir.
Good.
Ẹ ṣe gan ni sá. Dèlọ, ṣé gbogbo nǹkan tí bébí mi sọ ti yé yín?
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mistake kọ̀ọ̀kan wà ńbẹ̀. Though wọ́n sì máa pẹ́ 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 fún mi o.
Àbí náà.
But then ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé ọmọdé ara mi ni mí, ẹ má jẹ́ kí ìyà lọ jẹ mí o.
Mo jẹ́ láti ṣe draft yẹn kí n rí mọ́ so that I lè correct anything tó bá tó wà láàárín ẹ̀.
Kò sí problem, sir.
All right.
Màá jẹ́ kó dọ́wọ́ yín títí next week.
Mo jẹ́rìí ẹ.
All right, sir.
Yes. Ẹ ṣeun.
Ẹ ṣé, sir.
All right.
Ẹ̀fún ọmọ alágogo idẹ, èjì ọmọ alágogo òjì, ẹ̀yin méjèèjì ni mo pè lẹ́yìn o, kí ẹ wá jẹ́ mi ní òun tèmi. Nítorí Oyin Adé ni mo ṣe pè yín. Kí ẹ̀fún ó fún, kí èdè ó dì, nítorí pé mo fẹ́ kó jẹ́ pé ọwọ́ ẹ̀ báyìí ni ẹ̀mí ọlá máa ti bọ́. Nítorí pé ìràwé ẹ̀mí ọlá ti dájọ́ ilẹ̀, kò sì gbọdọ̀ sún òkè ìpè mọ́. Bó sí ayé o, bó sí ayé o, ó yá gbéra Oyin Adé. Kí ṣìṣe ṣìṣe bẹ̀rẹ̀ sí ní mu, kí ẹ̀fún fún, kí èdì dì, títí tí ẹ̀mí ẹ̀mí ọlá yóò fi ti ọwọ́ ẹ̀ bọ̀.
This is good. Mo ṣe ọ̀pọ̀ lọ sí.
Bẹ́ẹ̀ni. Mo lè mọ̀ pé ẹran tẹ́ láìkí wà nínú ọṣẹ.
Àbí? Àwọn tí mo like. That's very good. Mo fi fọ́ọ̀kù rẹ̀. Mm-hmm. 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 Mm-hmm.
Oyin, kí ló dé?
Èyí tí mo fún yín ò tí tó ni.
Ó lè wàá sọ Báwo?
Ṣé ẹ̀rọ tó ń bá yín ṣeré ni? Mo ní kẹ́ gbọ́ wọn yín. Èwo làbúrò máa kẹ́ran jẹ́ bí kọ̀lọ̀kọ̀lọ̀.
Kí ló ń ṣe obìnrin?
Mo mí nẹ o, ẹ ní jẹ nǹkan kan bí mọ́ o.
Ṣé mo ṣe ń jẹ́ ni? Kí ló ń ṣe ọ ni? Are you sure you're alright? Don't me ọ̀yọ́.
Ẹ rò pé mo bá yín ṣeré ni. Mo ní kò sáyé àti jẹ nǹkan kan bí báyìí mọ́. Ìtẹ́jẹ́ ẹ ti tó.
Kí ni gbogbo? Kí ló
Ẹ rò pé mo bá yín ṣeré. Daddy. Má fún wọn lómi, má fún wọn lómi.
Mọ́mì, ẹ dìde tí wọ́n ń wúkọ́ ni.
Má fún wọn lómi. Mo ní kó má fún wọn.
Daddy, mọ́mì, tẹ̀mí dùn. Mọ́mì, daddy. Daddy, ẹ bomi, ẹ bomi.
Kí ló ṣe láti ṣe ń bomi wà ní?
Ẹ mo ti rómi, mo ti rómi.
Ẹ̀mí, ẹ̀mí, káì, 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 ẹ̀mí, káì, ẹ̀mí.
Ẹ̀míọ́lá, Ẹ̀míọ́lá. Ẹ̀míọ́lá, Ẹ̀míọ́lá. Ah, tèmi dùn gbà mí, tèmi dùn gbà mí o, mọ́mì, ẹ ti padà pa wọn o, ẹ ti padà ní o, ẹ ti padà ní, ọwọ́ ni mo ní gbà o, ṣé wọ́n kékeré mi ní mọ́tò kọ́kẹ́ tó ní kí n máa bọ̀? Ah, tèmi dùn gbà mí pọ̀ lọ́wọ́.
Mo kí gbogbo ilé lápapọ̀. Mo dẹ̀ kẹ́yìn ìyàwó méjèèjì lápapọ̀. Ẹ kú ara fẹ́ra kù, ẹ dẹ̀ kú àtẹ̀mọ́ra. Ọdún á jìnnà síra, àní rírú ẹ̀ mọ́. Àìsàn la rí wò, àrítọ́ lọ́jọ́ wò. Ohun tó bá ti dé ó ti dé náà nìyẹn. Kò sí ohun tá a máa ṣe sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ nínú ìlú wa, ipò ọkọ yín tó dolóògbé, ọmọọba nílẹ̀ yìí. Ẹ dẹ̀ wá mọ̀ pé kò sí ohun tó lè ṣẹlẹ̀, gbogbo ìlú náà ló máa gbọ́ sí. Báwa ṣe wá wá yìí, àwọn ìlú ló rán wa sí yín.
Bẹ́ẹ̀ni.
Àbí báwo?
O ṣeun Abíyọlá. Àwọn ìlú ní ká kí yín, ká ṣe yín pẹ̀lẹ́. Wọ́n ní ó ṣeé ṣe ká ẹ ti gbọ́, ó sì ṣeé ṣe ká ẹ mọ́ ti gbọ́. Bí ẹnìkan bá ti kú nídìílé ọba báyìí, ó ní orò ilé tá a máa ń ṣe. Bóyá ìyàwó kan ló fẹ́ ni o, iṣẹ́ méjì ní àbí mẹ́ta tá a ṣe fáwọn ìyàwó yìí. Ní báyìí tó bá di ẹ̀ta, àwọn awo wọn ó tò wá sí tí wọ́n wá ṣe orò ilé fẹ́yìn méjèèjì. Ẹ̀yin méjèèjì ẹ wà nù yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ fún odidi ọjọ́ 7 tẹ́ ẹ̀ ní jáde, bẹ́ẹ̀ ni ẹ̀ ní jáde síta. Láàrin ọjọ́ 7 ọ̀hún, àwa awo gan nínú àyíká yìí náà la wà, táwa náà ti máa ṣe àwọn ètùtù kọ̀ọ̀kan tẹ́ fi lo ọjọ́ 7 pé nínú ilé. Àbọ̀wánu o, olórí ẹbí.
Ẹ ṣeun ẹ̀yin awọ, ẹ ní sàwélé kìsà, ẹ ṣé mo dúpẹ́. Wọn ní pẹ̀kí mo kó bàrà mọ́ yà olúwẹ̀rí bí yà sí ni bí ọba rí bí yà sí ọ̀gangan ọ̀nà lálákẹ́ ọ̀sọ̀. Ẹ̀yin ìyàwó mi méjèèjì, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí, àfi ká ṣe bí wọ́n ti ní àṣẹ o, tí wọ́n ṣe fọlúgbọ́n, wọ́n sì ṣe fárẹ́sà, wà nítorí tiwa báyìí o, ká pàṣẹ dà o, bó ti rí lẹ gbọ́ wọn. Ẹ̀yin àwọ̀ àti gbọ́ àti gbà o, èyí tó bá jẹ́ tiwa àná ọmọ múra lẹ̀.
Ẹ̀yẹ wá fẹ́ oyè nù.
Madam, ẹ calm down. Ó ti yé yín, àwa bá yín jà, but màá fẹ́ kẹ́ cooperate. Ṣé tí a bá ti cooperate pẹ̀lú wa, ẹ̀ lè ní problem. Ó ti yé yín. Document well, Chief Ẹ̀míọ́lá Olókodáná, òun làwa gbà lọ́wọ́ yín. Ṣé ní tẹ́ bá ti wá gbé fáwa, à ní problem pẹ̀lú yín, but tẹ́ bá lọ believe pé ní wèrè lórí, no, anything lè ṣẹlẹ̀ sí yín. Ó ti yé yín, máa fẹ́ kọ́ cooperate. Tẹ́ bá ti cooperate, ẹ̀ ní problem.
Kò sí bíbá yìí, kò sí nílé, ọ́fíìsì ló wà.
Woman, ṣé kò máa bẹ ṣeré ni? Cooperate pẹ̀lú mi náà.
Ẹ̀yin girls. Ó dàbí pé lady yìí kò fẹ́ cooperate pẹ̀lú wa.
Bí mo ṣe tají ní ojú àlá yìí, ìpè Oyin Adé ni mo gbọ́ nígbà tí mo máa gbé kọ̀.
Wọ́n sọ fún mi pé Chief Olókodáná ti kú. Àyà mi já, mo pariwo. Sísọ tó sọ fún mi pé Chief Olókodáná kú yìí ló jẹ́ kí n sọ fún Oyin Adé nǹkan tí Chief àtìyàwó kékeré tán wá ṣe lọ́dọ̀ mi, wípé wọ́n ti wá change will. Kí ni mo sọ fún Oyin Adé fún pé wọ́n wá change will? Kò sí nǹkan tí wọ́n ò sọ sí mi tán. Wọ́n ní tí mi ò bá fẹ́ kú ní kékeré, tí ìran mi ò bá fẹ́ pẹ́ lẹ́wọ̀n, tí mi ò bá fẹ́ ṣe léyìí, tí mi ò fẹ́ ṣe tọ̀hún, pé kí n make sure pé mo dá will yẹn padà sí bó ṣe wà tẹ́lẹ̀.
Nígbà tí Olóko dáná àti ìyàwó kékeré tí wọ́n wá change will lọ́dọ̀ ẹ̀, kí ló dé tí wò ṣàlàyé fún Oyin Adé? Ṣé bí Oyin Adé ló jẹ́ kó mọ chief?
Sir, iṣẹ́ wa ni ò fààyè gbárù ẹ̀. Ìgbà tí chief wá pẹ̀lú ìyàwó kékeré, wọ́n ní pé nǹkan táwọn wá ṣe, wọ́n ní pé secret ni. Then I should keep it secret.
Ìwọ náà rí sí nígbà tó ti mọ, nígbà tó ti sọ fún ẹ pé secret ní tó fẹ́ leak ẹ, kí ló tó wá sọ ń sìn? Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ o. O ní láti wà very very careful gan kí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ọ̀rọ̀ ogún yìí kó má bàa dàbí ọ̀gbẹ̀rì tó kú sí gbòòrò. Ọ̀gbẹ̀rì tó bá kú sí gbòòrò, ó ti di nǹkan o. Awo tó lè rùkú jáde ń gbòòrò, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ rùkú ọ̀gbẹ̀rì. Bẹ́ẹ̀ sì ni olókùú ò ní fi òkú ẹ̀ lẹ̀ kó jẹrà sí gbòòrò. Ọ̀gbẹ̀rì sì rèé, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ wọ gbòòrò kó lòun fẹ́ lọ rùkú jáde. Sórí pé you need to think.
Yes, if I may ask you, sir, ta ni ọ̀gbẹ̀rì tó kú sígbòrò? Àwọn wo láwo? Àwọn wo ló ní òkú?
Òkú làkà ẹ̀. Sórí ọ̀gbẹ̀rì tó kú sí gbòòrò, òun gangan ni will property tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ìwọ ni awo tó di èèwọ̀ fún láti wọ gbólò lọ rùkú ọ̀gbẹ̀rì because it's not your property. Oyin Adé tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, òun gangan lolókùú tí ò ní fi òkú ẹ̀ lẹ̀ kó jẹrà sí gbòòrò. Tóyọ̀sí tó jẹ́ ìyàwó kékeré, ó ní ọ̀gbẹ̀rì tí ò gbọ́dọ̀ wọ gbòòrò lọ rùkú jáde. Sórí pé ó gba èrò. Ìdí tó fi rí bẹ́ẹ̀ nìyí. Wọ́n ní àrọ́bá oníbàbá ìtàn. Béèyàn bá ti gbá tàn, ó gbọ́dọ̀ bá àrọ́bá. Nínú àwọn awo ilẹ̀ yìí tó jẹ́ fámìlì Olókodáná, òun làwa wà. A gbọ́ nínú ìtàn wípé nígbà tí Olókodáná àti Oyin Adé tán wà ní Ṣàngó Òde, tán wà léwe, tán fẹ́ra wọn, kò sí owó lọ́wọ́ wọn rárá. Ọmọ ọba Olókodáná wa ń jagun bí ẹrú. Làwọn méjèèjì wọn bá fowó kan kejì, wọn gboko aláwo lọ.
A máa rí yín bá. Mo lálàá ipá wọn alálẹ̀ ìlú bàbá mi, wọ́n pè mí lọ bá kan. Tí bá ti wá rìn lọ láàrin àdúgbò, wọ́n máa ń wò mí gẹ́gẹ́ bí wèrè, wọ́n máa ń wò mí gẹ́gẹ́ bí asínwín. Mo ti wá dé àárín àwọn ìjòyè ọ̀hún náà, màmá, ṣe ló ti ń wò mí bí wèrè, ṣe ni gbogbo wọn sá fún mi. Mo wá wò ó pé ah, ṣé wèrè ni mí ni, àbásínwín ni mí ni? Bí mo ṣe tají ní ẹ lójú oorun yèyé.
Yèyé, ṣé wàá rí wípé àlá tó rí adé láàyè kì í ṣe àlá tó dáa rárá? Ìdí èyí nìyí tí mo fi ní ká fi ọkàn kejì ká wá bá yín, yèyé, ẹ gbà mí.
Ó mọ̀ tó lágbára o, ó dàbẹ̀. Gbogbo àlàyé tẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ ló yé mi. Àmọ́ ṣá, ọ̀rọ̀ tó bá wí ni lójú àbílẹ̀ léèrè. Èmi á wá bí àwọn ìyá mi ní tí wọ́n bá ti wá sọ, màá jẹ́ kẹ́ ẹ gbọ́. Ó tìkùtìkùn, ó tìkùtìkùn, ó tìkùtìkùn, sédé-sédé kan ò ní délé ara. Tilẹ̀kùn tilẹ̀kùn ní tilẹ̀kùn ọjà mọ́rẹ́yẹ o. Bàgbẹ́ bá tilẹ̀kùn ìràgbẹ́ ní òṣì. Onílé bí ẹ sí ilẹ̀kùn o, mo fẹ́ lọ náà ọmọ àwọ̀. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣé o. Arákùnrin,
Yèyé.
Arábìnrin.
Yèyé.
Ẹ ṣé, mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi. Arákùnrin, Àti arábìnrin, gẹ́gẹ́ bí àlàyé tí àwọn ìyá mi fi yé mi bí, wọ́n ní ṣe lẹ́yìn méjèèjì ń fomi ojú ṣègbèrè nǹkan méjì.
Yèyé. Bẹ́ẹ̀ ni yèyé, a lówó lọ́wọ́, bẹ́ẹ̀ la tún bímọ.
Ó dáa, tó bá wá rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tí ìyá mi ṣàlàyé fún mi, ó yé mi dáadáa, ìyá mi sọ ẹ, wọ́n ní orí ajé, orí owó lẹ́yìn méjèèjì gbé wá sílé ayé. Ṣùgbọ́n sábà ò lè ṣe wá fẹ́ ṣe nígbà tí wọ́n gbórí ajé wá, tó gbórí ọlà wá, tí wọ́n náà gbórí ajé wá, tó gbórí ọlà wá, ikán ò fẹ́ fìkan ó tẹríba fún kan ní ẹ̀yìn méjèèjì. Àyàfi tí ìwọ bá gbé ajé tiẹ̀ tó o bá gbé fún ìyàwó ẹ, tàbí tí ìyàwó ẹ bá gbé ajé tiẹ̀ tó gbé fún ẹ, kẹ́yìn méjèèjì wá jọ máa lò ó papọ̀ lẹ́fẹ̀ẹ́ lọ́nà àbáyọ o. Kíkan náà kan lọ́wọ́ nínú ẹ̀yìn méjèèjì.
Oyinadé, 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 tó torí Ọlọ́run, mo bẹ̀ nǹkan tí màmá sọ ẹgbẹ́ kò ẹgbẹ́ràwọ̀ fúnra wa. Ó ṣe gbérawọ̀ tiẹ̀ fún mi. Tó bá gbé fún mi, má lè dòdò kìkì, má lè dẹni ilé àwùjọ.
Ẹ̀ẹ́n, kémi gbé ajé ti tèmi, ajé tí èmi gbé wáyé, kémi ò gbé wọ́, kí n gbé léwọ́ lọ́wọ́. Ó tiẹ̀ ti dáa. Ìwọ ò ṣe kúkú gbé ti tiẹ̀ kó gbé fún èmi, kó jẹ́ kémi ò lo ti tiẹ̀ mọ́ ti tèmi.
Ah, Oyinadé, kò pọ́sibú kí n gbé ìràwọ̀ tèmi fún ẹ torí pé ọkùnrin lórí aya.
Ṣé ńgbà tèmi bá gbé ti tèmi, tèmi bá gbé fún ìwọ, ìgbà náà ló máa rí pé ẹ mi ò fáìn mọ́, ẹ pẹ́pẹ́sẹ́ o, mi ò ṣe kinní kan mọ́, ló máa máa gbé àwọn ẹlẹ́ṣẹ̀ tínríntínrín yẹn, ló máa máa gbé wọn káàkiri. Àbí bẹ́ẹ̀ kọ́, kò jọ́.
Kí lè jẹ́yàn láyé, kí lè tó kìkì, wo ló bá ṣe rí pa káàkiri, ogún àṣẹ kò sí jíjẹ kò sí wúwo.
N tó bá lè mú tí ò possible fẹ́ kò possible fẹ́ mi náà, ṣó ti yẹ gbé ti tiẹ̀ fún mi, kó jẹ́ kémi ò lo ti tiẹ̀ mọ́ ti tèmi.
Ní ìràwọ̀ tẹ́lẹ̀ pé ká gbé fúnra wa, mo wá bí àfọ̀ṣẹ tẹ́lẹ̀ fi báyàwó mi bá sọ̀rọ̀ kó lè gbà kí mi náà lè di olókìkí, kí lè náwó lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ pé ọkùnrin ò ṣe gbérawọ̀ fóbìnrin. Tí bá gbérawọ̀ fóbìnrin, obìnrin àwọn lè sọ̀rọ̀ dígbẹ̀wò dání. Ó dẹ̀ mo ṣe wá ọgbọ́n mi kí wọ́n bá yín, kí bá wá ọkọ̀ fi bá sọ̀rọ̀.
Ẹ̀mí ọlá, ọ̀rọ̀ ẹ ṣáà máa ń pa mí lẹ́rìn. Kò sọ̀rọ̀ àfọ̀ṣẹ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi tí ìyàwó ẹ̀ Oyin Adé fúnra rẹ̀ bá fínúfíndọ̀ tó gbé ọrẹ ajé yẹn tó gbélé ẹ lọ́wọ́ fúnra rẹ̀ tó ní pé tó ọkọ òun mo yọ̀ǹda fún ẹ. Láì ṣe bẹ́ẹ̀ kò sọ́nà àbáyọ o. Tánu o.
Èmi Oyin Adé ni o.
Ah, mo ń bọ̀ o. Ó yá yá, máa wọlé bọ̀, máa wọlé bọ̀, máa wọlé bọ̀.
Yèyé.
Ìyá bá ìdarí ká sàn.
Ẹ káàsán. Ẹ ṣé ọjọ́.
Ọlọ́run ló ṣe.
Yèyé, ẹ̀yin mo wá rí. Lórí ọ̀rọ̀ tẹ́ bẹ́mi àtọkọ mi sọ ni yèyé. Látijọ́ tẹ́ ti bá wa sọ̀rọ̀ yìí, àtijọ́ náà mi ò lè sùn. Mo ṣáà ń ronú nípa ọ̀rọ̀ yìí ni. Yèyé, mo wá ronú mi jinlẹ̀, mo wá wò ó pé ah, ẹ jẹ́ n kú yọ̀ǹda ajé tèmi kí n gbé fún ọkọ mi. Ṣùgbọ́n yèyé, ẹ̀rù ń bà mí.
Oyin Adé, wá fi ọkàn rẹ̀ balẹ̀.
Yèyé.
O ò lè bá ẹkún wọnú ilé ọ̀dọ̀ tèmi Ọ̀ṣunṣẹ́ wa kò wá bá ẹkún jáde padà, ẹ̀rín ló máa bá jáde. Ṣé wá nígbà tó ti wá finú fídọ̀ tó fẹ́ gbé eré ajé tiẹ̀ tó fẹ́ gbé fún ọkọ ẹ̀? Èmi mọ̀ pé lójú obìnrin tó lè ṣe nǹkan tó ṣe, ṣé bí obìnrin lèmi náà, àmọ́ wá fọkàn balẹ̀, máa bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Ọkọ ẹ̀ gan máa fi ẹnu ara ẹ̀, ó máa fi dá májẹ̀mú nínú wájú àwọn yèyé. Tó bá dẹ̀ ti sọ wípé òun máa ṣe, ó dandan kó dẹ̀ ṣe. Ìyà ò dẹ̀ ní jẹ́, kò ní fìyà jẹ, kódà kò ní dà ẹ́. Ṣó ti gbọ́? Oyin Adé, wá fọkàn balẹ̀.
Yèyé.
Ṣe bí èmi ni.
Tẹ́ bá ti fi dá mi lójú ipe kí n fọkàn balẹ̀, tí ò ṣe pé tẹ́ máa gbà á tán tó máa máa kóyàwó káàkiri, yèyé, ẹ̀rù ń bà mí, ẹ ṣàánú mi o.
Ṣe bí èmi ni. Àwọn ìyá mi ti ṣe láṣeyọjú.
Ó ti yé.
Ìwọ fọkàn rẹ̀ balẹ̀, torí èèyàn ò kì í bẹ́kún wọ bí kó má bẹ́ẹ̀rìn jáde. O ò tún ní wàhálà mọ́. Ìṣòro ni o, wàhálà ni o, ìdààmú ni o, o ti fi yín sílẹ̀. O káre, wà wá lálùbáríkà.
Àṣẹ.
Oyin Adé, wà lálùbáríkà, wà á ṣoríire, ọ̀nà àlà fún ẹ, wà á rájẹ.
Àṣẹ yèyé. Àṣẹ. Àṣẹ.
Bẹ́ẹ̀ni bá ti jẹ́ fìbà fọ́lú igbó. Bẹ́ẹ̀fọ̀n bá ti jẹ́ fìbà fọ́lú ọ̀dàn. Bàgbùnrín igbó bá Lọ́dọ̀ gbogbo àdùnnílẹ̀ dójú mi ń ṣe. Gbogbo ẹ̀yin àgbààgbà tí ibẹ̀ lálẹ́ lẹ̀ yìí bá o. Oyinadé,
Yèyé.
Ṣé pé o ti rò ó dáadáa tó ló fẹ́ ṣe pẹ̀lú ọkọ ẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni yèyé.
Ṣé o mọ̀ yìí pé ẹnìkan ò ń dénú omi kó tó máa kígbe òtútù mọ́?
Yèyé, mo ti rò ó tinútinú mi, mo yọ̀ǹda.
Ó dá ẹ lójú. Ṣe Ẹ̀míọlá, ṣé wọn náà gbọ́ nǹkan tíyàwó ẹ sọ? Ó lójú obìnrin tó lè ṣe nǹkan tíyàwó ẹ fẹ́ ṣe yìí o. Ìyàwó ẹ yan orí ajé látòdì ọ̀run. Ó dẹ̀ wò ṣùṣùn, ó ní ìwọ tó jẹ́ ọkọ òun fẹ́ fi ta ẹ́ lọ́rẹ.
Mo mọ̀.
Pé kó máa lo ajé náà nìṣó. Ẹ̀míọlá, má da ìyàwó ẹ o. Ó dà.
Màmá, mi lè dàyàwó mi nítorí pé gbogbo nǹkan tó ṣe ṣàṣà lóbìnrin tó lè ṣerú ẹ̀.
Bẹ́ẹ̀.
Inú mi dẹ̀ dùn pẹ̀lú nǹkan tó ṣe.
Ó dà.
Mo wá búra níwájú òòṣà pé gbogbo nǹkan tó bá fẹ́ nílé ayé yìí màá ṣe é fún.
Á rí bí àṣẹ bẹ́ẹ̀.
Màmá, ìrìn àjò èmi àti ìyàwó mi ó ti dàbí àjọlọ.
Àjọbọ̀ táwọn ògbúdọ̀ lọ nílé awo. Oyinadé, ó yà ń gbangba ni kó gbélé ọkọ ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Kò ní í ṣe o, bẹ́ẹ̀ ni kò ní yẹ o. Ire tẹ́sùn fúnra yín kò ní yẹ o, kò ní yẹ lákè, kò ní yẹ lóko, kò ní yẹ lọ́la, tó fi délé ọwọ́ rọ̀gbọ́n ọlọ́mọ ó gbòye o. Oyinadé, o ti wá gbégbá ajé fún ọkọ ẹ lónìí báyìí. Ẹ̀míọlá o, o ti wá dọlọ́lá báyìí o. O ti di ajé báyìí o. O ti di alálùbáríkà báyìí. Owó ò ní tán lé ayé ẹ mọ́ o. Ò ní wà kísà kẹ́yìn aṣọ o. Ò ní pebi kẹ́yìn ayọ̀ o. Ò tún de gbogbo kẹ́yìn ẹran mọ́ o. Ọ̀nà wa máa là fún ẹ. Wàá rí ná, wàá rí lò, wàá rí gbàrà, wàá rí bàtà kan ní pése. Nílé ìyáálé bàbá wa jẹ́ èèyàn. Á rí bí àṣẹ bẹ́ẹ̀, á rí bí àṣẹ bẹ́ẹ̀. Ó yá fi kan ẹlẹ́dàá yìí. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin ìyá mi abẹ ní ọmọ tù nífẹ̀ẹ́ o. Ibi gangan ni ìyá tèmi abẹ ní fífọ̀ tiẹ̀ ní kùtùkùtù. Ìyá mi tán fírọ́kọ tó ń gbára lé. Ó ṣé, mo dúpẹ́, mo dúpẹ́.
Ṣé ìwọ náà rí báyìí? Ó rí báyìí pé Oyin Adé gangan ló ní entitled sí property.
Bẹ́ẹ̀ni.
Torí pé ajé tó gbé wá látòdì ọ̀run tó yẹ kó ń lò fúnra rẹ̀ ló gbé fọ́kọ ẹ̀.
Ló gbé fọ́kọ ẹ̀.
Sórí wípé Oyin Adé gangan òun ló di property yìí o, ìyà ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ o. That is it.
Ẹ ṣé gan sir.
No problem.
Who is it? Come in, please.
Good afternoon.
You're welcome, ma.
Good afternoon.
Ẹ káàsán ma. Mi rò bí amúrójú èrè ma.
Barrister Adelade, right?
Yeah.
Ó ti ròyìn nǹkan fún wa o pé ẹ mọ̀ ṣe yín ṣe pé the good gan. Ṣé tẹ wá mọ̀ ṣe lára gbé wá fún yín báyìí?
Ẹ ṣé gan, mo really appreciate yín. Àwa náà kọ́, Ọlọ́run ni. Nítorí irú ó yàtọ̀ sí kan, irú ni àwa nínú ọbẹ̀. Ẹ ò kí ni mo lè ṣe fún yín?
Okay.
Kí ló dé tẹ̀ ń gbọ̀n? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́ọ̀yà. Ṣé wàá yẹ kí nǹkan kékeré kó máa bà yín lẹ́rù?
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Document will tí Ẹ̀míọ́lá Olóko dáná pẹ̀lú ìyàwó ẹ̀ kékeré Tóyọ̀sí. Document will tí wọ́n wá ṣe.
Bínú, ẹ jọ̀ọ́, mi document yẹn mi tí compile ẹ̀ papọ̀.
Ìlà wa gbà.
Asami.
Mi tí compile ẹ̀ ni.
Ṣé eré ilẹ̀ rò bí àpẹẹrẹ bá ń ṣe ń báyìí?
Ṣorí tó àlọ́ mi, ó mọ kò sọ̀rọ̀ ọmọlúwàbí lẹ́nu o. Tó bá pẹ́ kó tó dá mi lóhùn, àfihàn ìfọ́ orí ẹ̀ dànù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Confirm.
Let's go.
A gbọ́ pé ẹ mọ̀ nípa ikú tó pa Barrister Jọládé.
Ikú tó pa Barrister? Èmi? Ah, èmi ò mọ nǹkan kan nípa ikú ẹ o. Mi mọ̀ o.
A gbọ́ pé olóògbé ọkọ yín pẹ̀lú ìyàwó wọn kékeré wọ́n lọ sí ọ̀dọ̀ Barrister láti lọ ṣe will. A dẹ̀ gbọ́ pé at the end of the day, ọ̀rọ̀ yẹn padà link sí yín létí, ẹ padà gbọ́ sí i. Bóyá torí yẹn lẹ fi rán àwọn agbanipa láti lọ pa Barrister.
Ah. Ah. Ọlọ́run. Ẹ wò bí mo ṣe sọ, èmi ò mọ nǹkan kan nípa ikú Barrister o. Ní tòótọ́ tòótọ́, mo gbọ́ sí i wípé ọkọ mi àti ìyàwó mi wọ́n lọ sọ́dọ̀ Barrister, wọ́n lọ ṣe will. Bóyá will yẹn favour ìyàwó mi, mi ò mọ̀. Bóyá èmi ló favour, mi ò mọ̀. Mi ì tiẹ̀ wá interested rárá rárá nínú ọ̀rọ̀ will. Ṣé ẹjọ́, ṣé ìyẹn ló máa wá jẹ́ kí n lọ ní kán gba odindi ẹ̀mí, kán pààyàn? Èmi? Ah, èmi ò mọ nǹkan kan. Ọlọ́run rínú mi ò, mi ì mọ nǹkan kan nípa ikú lọ́ọ̀yà o, mi ò mọ̀ o.
Ẹ dẹ̀ sure pé ẹ mọ̀ nǹkan kan pa
Mi ì mọ̀, mi ì mọ̀, mi ò mọ̀ o.
Alright. A tún máa padà wá tá a bá tún ní nǹkan míì tá a fẹ́ bí yín. Ẹ ṣé gan.
Kò burú. Ẹ ṣé. Ìyẹn lè dá mi, má máa jẹ́ ń dáràn, má máa jẹ́ ń jẹ̀bi.
Ó yá àgbà síbẹ̀, ọmọ mi tó ṣá proper. Ọlọ́run, mo gbádùn iṣẹ́ tẹ lọ ṣe yẹn gan. Ṣáṣúta lọmọ.
Iṣẹ́ kí ni mo gbà?
Àbí nà.
Wo ìyẹn lẹ̀, ó kò ní pé fáìtà lọ gbé wá. Báyìí máa lọ kà bẹ́ẹ̀ ló kù. Mọ̀ kémi ò kéwèé, kò sí wọn náà pọ̀lọ́wé jẹ́ mi lọ. So nísìnyí wọn ló máa gba fáìlì, ló máa kà tó bá ti dọ̀hùn. Wọ́n ní lọ́pàá ìtajà, wọ́n ní Barrister lọ́hùn o. A máa yí kí ni a máa di crowd lọ́hùn ni o.
Ẹ kò sí wèrè tó bá jẹ́ ṣẹlẹ̀ gbé wá fẹ́mi nìyẹn, kò sí bẹ́ẹ̀ gbé wá tẹ̀mí ò gbà àgbáyé bóyá ṣẹlẹ̀.
Ṣé fáìlì fún náà?
Lákàá nà ó.
Ok, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, Barrister Olúwatóbi Ọlọ́runkọ́lá, ẹ kàwé fún wa.
Ah, irọ́ o, ló fi ṣeré ṣeré o, ẹ máa mí ní kinní yìí lóòótọ́.
Jẹ́ kí n pa action. Rìhásà ló fẹ́ ṣe, ṣó mọ̀ ni.
Ó yá.
My camera is rolling o.
Okay.
Action.
Ah, ó yá. Ẹ fẹ́ dán mi wò, ẹ fẹ́ yiri mi wò, ẹ rí máa ka nonsense ẹ mọ̀ ọ̀gọ́ kan. Mo kí gbogbo ẹ̀yin ẹbí olóògbé Chief Ẹ̀míọ́lá Olókòdáná, ẹ kú ìjókòó. Èyí ni will tí olóògbé kọ sílẹ̀. Ẹ wá tẹ́tí kí ẹ gbọ́ bí a ṣe fẹ́ kà. Chief ní ilé kan ní Ìjú Ìṣàgá, méjì ní Jeremiah Oseni Estate ní Abuja, méjì wà ní Lekki. Chief dẹ̀ tún ní mọ́tò tó pọ̀ rẹpẹtẹ, mọ́tò Chief jẹ́ mẹ́fà. Chief ní iléeṣẹ́ tí ẹ̀ka rẹ̀ pọ̀ rẹpẹtẹ. Báyìí wá ní olóògbé ṣe pín ogún ẹ̀.
Ẹ máa ń dúpọ̀ dáadáa ni.
Alpha, ṣé mo ṣe ń lọ?
Ó ṣe ń lọ tí mo sit right.
Ó yá. Orí yín pé jàre. Chief ní nínú ilé mẹ́fà pẹ̀lú ibi tí olóògbé gbé títí tí wọ́n fi kú, gbogbo ẹ̀ jẹ́ mẹ́fà.
Báyìí ni Chief ṣe pín ogún ẹ̀. Alpha ṣẹ́gbà mi lọ. Ṣé mo ṣe ń ẹ̀ ok oya. Nínú ilé mẹ́fà tí Chief fi sílẹ̀, márùn-ún jẹ́ ti ìyàwó Chief tó jẹ́ kékeré, ẹyẹ kan tó kù jẹ́ ti ìyáálé Chief. Nínú mọ́tò mẹ́fà tí Chief fi sílẹ̀, ẹyẹ kan jẹ́ ti ìyáálé, tí márùn-ún tó kù jẹ́ ti ìyàwó kékeré. Ṣé wà pẹ̀lú mi? Chief wá ní complain tó pọ̀, ṣùgbọ́n wọ́n ní ẹnikẹ́ni kò gbọ́dọ̀ pín complain yìí, ṣùgbọ́n ìyàwó kékeré ni kí ó máa ṣe alákòóso, kó dẹ̀ máa ṣe alámòjútó gbogbo complain tí Chief ní. Báyìí ni Chief ṣe kọ ogún ẹ̀.
Ẹ ọmọ mi ò ṣàánú.
Bravo!
Ọmọ mi ò ṣàmúra.
Ṣé mo try?
Ká ní pé mi mọ̀ pé good báyìí. Màá ti lọ fẹ́ sí tíátà àti di star. Àwọn tó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Bóyá èmi náà ṣe máa lọ ṣe nìyẹn.
Ọ̀rẹ́ mi ti lọ gba fọ́ọ̀mù.
Ẹ kò sí eré, kò sí eré náà. Ọgbẹ́ni tó dà ń ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe wò. Ẹ kàn fi ti ń dá mi dúró látàárọ̀ náà, wọ́n tèmi ti ń pè mí gbòòrò gbọ́ ẹ pè mí wọ̀ gbòòrò. Tí bá ti wá wọ̀ gbòòrò tán ẹ bó bá ṣe ń lọ màá kẹ́ máa mọ̀.
Bẹ́ẹ̀ lọ, ẹ má pẹ́, ẹ má dòru o.
Àwọn Ọgbẹ́ni ò lè máa wọlé fún mi.
Ra nǹkan bọ̀.
Ìgbà tó bá wù mí mo lè
Tó o bá ti mú nǹkan bọ̀, orí gbogbo bàrísà lọ gbélé lọ́wọ́, ó máa ta lú
Mi ò ní mú nǹkan bọ̀ kẹ́ tèmi wà lé náà, máa kó jáde.
Máa retí ẹ.
Máa kó dání rẹpẹtẹ fún
Ọmọ yẹn má pẹ́ o.
Sórí kò sí bí ọmọdé ṣe máa tètè di oko tó, oko ló máa bá kùkùté. Sórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo wà nínú picture yẹn o. Àwọn girls tó rán lọ bá lọ́ọ̀yà, ọwọ́ mi ni wọ́n ti ń gbà. Ṣó ti yẹ? And lọ́ọ̀yà tó ní kí wọ́n lọ pa, lọ́ọ̀yà ò kú o. Lọ́ọ̀yà ò kú. Lọ́ọ̀yà wà lọ́sípítù bí mo yẹn sọ fún wa.
Ọlọ́pàá, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí mi ò mọ̀ kókó ń pa ẹ̀. Ẹ wò ó, èyí tí mo wọ̀ yìí, mò ń bẹ Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní kó yọ mí kúrò nú ẹ̀ ni o. Ọmọdé ara mi ni mí o. Mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa dàbí wàhálà tó máa tún ti ọ̀rọ̀ mọ́ mi lọ́rùn o. Mi ò rẹ́ni kankan lọ́pẹ́ nìkan o. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi o.
Tóyọ̀sí, tó bá sọ wípé o ò mọ kankan nípa ẹ̀, kò sí problem. Nǹkan kan tí mo kàn fẹ́ kó mọ̀ ni wípé tí ọwọ́ àwọn ọlọ́pàá bá tẹ àwọn girls yẹn, ha, àánú ẹ ṣe mí o. Ṣorí mi tí wọ́n rẹ́ǹtì bọ́ lọ́wọ́ ẹ̀, máa mọ bí mo ṣe máa yọra mi, máa yọ ara mi. Àmọ́ ìwọ gbogbo ló máa ní problem tó wà ń bẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ nìyẹn. Èmi rò yìí pé kí n wá bá ẹ kájọ sọ̀rọ̀, kó dẹ̀ pé àwọn girls yẹn kọ́ mọ bó ṣe máa lọ yanjú nǹkan tó wà nílẹ̀. Àmọ́ gbà tó dẹ̀ ti sọ pé kò rí bẹ́ẹ̀, kò sí wàhálà. Èmi kàn fẹ́ help ẹ tẹ́lẹ̀ ni. No problem, jẹ́ kí n máa bá tèmi lọ.
Ẹ ọ́fíìsà, lóòótọ́ ni, àmọ́ ọ̀nà wo lẹ fẹ́ fi gbà ràn mí lọ́wọ́? Ẹ ṣàánú mi.
Lóòótọ́ ni o fẹ́ mọ ibi tí lọ́ọ̀yà wà, fine. Ó yẹ kó ti sọ gbogbo ilé tipẹ́. Ikọ́ náà ni wà náà. Èmi á sọ ibi tí lọ́ọ̀yà wà fún ẹ. Magnet Hospital ló wà bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní Ward F. Á better kó tètè pa àwọn girls yìí kí wọ́n lọ parí iṣẹ́ tí wọ́n bẹ̀rẹ̀. Nǹkan tí mo wá rí ẹ fún nìyẹn.
Ẹ̀yin ẹ máa le díẹ̀ torí àti bàtà ti wọlé 7 days yìí ló ti gba fóònù lọ́wọ́ wa.
Kò sí fóònù lọ́wọ́ ẹ, fine. Jẹ́ kí mi fún ẹ ní fóònù mi.
Ẹ ṣe.
Dá ẹ nọ́mbà wọn.
Ẹ ló ìbẹ̀rù.
Mo ń gbọ́ ẹsẹ̀, mo ń gbọ́.
Ah, ìbẹ̀rù, wàhálà ti wà o, wàhálà ti wà o. Hey, lọ́ọ̀yà ti lọ pa lọ́ọ̀yà òkú o, lọ́ọ̀yà òkú o.
No, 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 no. Nǹkan tó ń bá mi sọ yẹn kò lè possible. Nǹkan tó àlàyé tó ń ṣe yìí tẹ́mi ń gbọ́ sétí mi yìí o, kò lè possible láéláé. Ah, kéèyàn jẹ́ kí n mọ̀ pé ibi tóun ti fún wáìn níbọn kò lè survive ẹ̀ láéláé.
Wo, wọ́n ní ó wà báyìí, ó wà ní Magnet Hospital. Ọlọ́pàá tó wà nínú picture yẹn, òun ló ń sọ fún mi báyìí sí.
Ok, Okay. Calm down. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bá mi gbé fóònù fún ọlọ́pàá.
Hello.
Hello, hello, hello.
Lọ́ọ̀yà tẹ lọ pa kò kú o. Kò kú, ó wà lọ́sípítù báyìí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ọ̀rọ̀ yín ni mo ti gbọ́ báyìí. Hospital wo gangan ni woman yẹn wà?
Magnet hospital ló wà báyìí ní ward F. Á better kẹ́ lọ parí iṣẹ́ tẹ́ bẹ̀rẹ̀. Ṣẹ gbọ́? Ẹ má jẹ́ kó pẹ́ o.
Okay, no problem. Ẹ má worry. Màá ṣiṣẹ́ lé lórí báyìí báyìí. All right. Okay. Kenyong Bullet.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá, ẹ kọjá síbí jàre.
Kí ló tó kàn ń pariwo?
Ah, oh God. Ẹ̀yin girls, kí ló ṣẹlẹ̀ gangan? Irú iṣẹ́ wo lẹ lọ ṣe yìí? Ẹ Kenyong. Ẹ̀yin girls yìí, òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti yọ síta náà.
Kò tí mo sì ń pè wọ́n nu.
Ọ̀gbẹ́ni lọ́ọ̀yà tẹ lọ pa, ó ní lọ́ọ̀yà ò kú o.
Kò lè ṣẹlẹ̀ láti mi pa.
Eléyìí ti ṣẹlẹ̀ náà. Mo ṣẹ̀ṣẹ̀ bá Tóyọ̀sí àtọlọ́pàá sọ̀rọ̀ tán nísìnyí, wọ́n dẹ̀ confirm ẹ̀ fún mi pé kò kú rárá, ó wà lọ́sítà. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ yìí.
Ok, hospital bo ló wà?
Wọ́n ti sọ hospital tó wà fún mi, wọ́n ti fún mi ládírẹ́sì, ó ti yé yín. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ lọ́ máa gbáradì lẹ̀, alẹ́ yìí ni kò ní dọ̀là. Woman yẹn gbọ́dọ̀ kú.
Boy girl, ṣé ó máa lọ àpàjì ni? Ṣé fà mo pa, fà mo pa?
Ọ̀gbẹ́ni gbéyọ̀lẹ̀, kí ló dé tó fi yọjà? Wọ́n débi tó pa òkú, wọ́n sọ fún mi pé wọ́n ló pa.
Ẹ wò, ẹ wò, ìjáfara léwu o.
Ẹ má
Ìjáfara léwu o.
Nǹkan tó máa ṣe nìyẹn tó bá ti dalẹ̀, ẹ múra, ó ti yé yín.
Officer, formula wo ló lò fún?
Formula 370.
370.
Ẹ jẹ́ kí n play fún yín kẹ́ gbọ́.
Great. Mo jẹ́rìí ẹ, o
Iṣẹ́ ló ṣe.
Ṣe rí pé iṣẹ́ ọpọlọ ni mo ṣe.
mọṣẹ́ bí iṣẹ́. O try. Ẹ dúró, ìgbà táṣìírí wọn ti wá tú báyìí, kí la fẹ́ ṣe báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ nísinsìnyí ni pé mo ṣì ń communicate pẹ̀lú àwọn ladies yẹn.
Good.
Tí mo bá ti lè mọ ìgbà tó máa wọnú hospital yẹn, I come out vigilant sínú hospital yẹn.
Better. Yes.
Imú mà níkà o. Tí ò bá ṣe pé mú níkà nìyẹn ni pé ìyàwó kékeré yẹn pẹ̀lú bó ṣe sojú lólóló yẹn ò ló ń dààmú gbogbo ilé yẹn. Ó tiẹ̀ ti dáa, ó tiẹ̀ ó níbi tá a bá dé náà ló dáa.
Kò sí èèyàn, èèyàn wọ́n, èèyàn ṣòro.
Ó mọ kankan tiẹ̀.
Nǹkan tèmi tiẹ̀ wá ń rò sí ni pé tó bá ti di àárọ̀ ọ̀la, ká lọ ṣàlàyé gbogbo nǹkan yìí, ká lọ explain fún DPO. Wọ́n lè fún wa ní àwọn team tó máa bá wa ṣiṣẹ́ yẹn.
That's good. That's good.
Yes. So ẹ jẹ́ ká máa lọ.
You and you, ẹ lọ sí wọ́ọ̀dù wọn lókè. You mount this place. Èmi àti ẹ, we had ourselves there, okay? Yeah, now.
Okay.
Fast, please.
Ẹ sà, ẹ jẹ́ kí n pa àwọn girls yẹn kí lè mọ ibi tí wọ́n dé. Hello? Ibo lẹ wà báyìí? Okay, ẹ ti débi báyìí tán. In the next 2 minutes. Okay. I'll be waiting for you. Wọ́n lọ máa débi báyìí in the next 2 minutes.
Jẹ́ ká
Okay, sir.
Okay. Ward F. All right, all right. No problem.
Kango, you know what? No time to check time. Iṣẹ́ tá a wá ṣe ní báyìí, iṣẹ́ clean. Mo máa ní láti ṣí àwọn ilẹ̀kùn ẹlẹ̀. Ṣí àwọn ilẹ̀kùn ilé ẹ̀. No time to check time.
Hands up. Hands up. Stay where you are. Hands up. Stay where you are. Down. Down. Down.
Ẹ smart àbí? Má fọkọ mi dáná, ọjọ́ kan la máa ń kọ̀. Tí ẹ bá ti dé station, ẹ máa máa lọ explain ara yín.
Mo kí ẹ̀yin ẹbí Ẹ̀míọlá Olókodáná. A ní rírú eléyìí mọ́, ọdún á jìnnà síra. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé èní ni a máa ka àkọsílẹ̀ olóògbé lórí àwọn nǹkan tí wọ́n ní. Ṣífù ní ilé márùn-ún, ìkan ní Ìjú Ìṣàgà, méjì ní Jeremiah Useni Estate ní Abuja, then méjì ní Ìbẹ̀jú Lẹ́kì àti ẹyọkan tí a wà nínú ẹ̀ yìí. Ṣífù ní mọ́tò mẹ́fà, wọ́n dẹ̀ ní kọ́ńpìnì tí ó ní ẹ̀ka kákàkiri. Bí wọ́n ṣe pín nìyí. Wọ́n ní kí a fún ìyáálé wọn ní ilé méjì tí ó wà ní Jeremiah Useni Estate ní Abuja, then èyí tó wà ní Lẹ́kì àti ẹyọkan tí a wà nínú ẹ̀ yìí. Wọ́n ní ká fún ìyàwó wọn kékeré ní ẹyọkan tó wà ní Ìjú Ìṣàgà. Wọ́n ní ká fún ìyàwó wọn àgbà ní mọ́tò mẹ́rin, méjì tó kù fún ìyàwó kékeré. Then company wọn, wọ́n ní kí a má pín rárá, pé ká jẹ́ kí ìyàwó wọn àgbà, which is Mrs. Oyinade Olókodáná, kí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí, kí wọ́n sì máa fún ìyàwó wọn kékeré ní owó ní oṣooṣù.
Bẹ́ẹ̀ni òfò sàn barista bí kí lọ́sọ̀ mú ẹ lọ́rùn. Ṣé àwọn ọ̀dọ́ lẹ́pẹ̀ mí nínú ilé yìí? Ah, ìyàwó olórùka ni mí nà. Ẹ wá ń pín ogún, ẹ wá ní kó máa fún mi ní owó ìjẹsẹ́rù ni mí ni. Ikọ́ tèmi àtọkọ mi kọ̀kọ́ lélẹ́yìí o.
Tóyọ̀sí, ṣe sùúrù.
Mọ́mí, ẹ má bẹ̀ mí. Ẹ jẹ́ ká pẹ̀lú pọ̀gbọ́n lọ́yọ̀ lórí burúkú iṣẹ́ lọ́yà lélẹ́yìí. Ìkàkùkà ló kà kọ́ tèmi àtọkọ mi kọ̀kọ́ ló kà yìí. Ah, ibo lọ sí ní wíìrì wèrè tó kà. Wọ́n bàánú ẹ̀jẹ̀ lẹ́nu lẹ́yìn níta ló fi ṣe lọ́yà.
Lójú mi.
Oyin, oyin, má sá o, èmi ni. Níbo? Èmi ni o.
Káàbọ̀.
Lórí olórí burúkú lọmọdé. Olè rẹ ni ọlọ́ṣà. Ká lè rí mú ní gbogbo tá a ṣe yìí o.
Bẹ́ẹ̀ni,
Kí má bàa kúkú ẹ̀sìn.
ọ̀dàlẹ̀ ni o.
Èmi ìkú kankan o.
Ifá, yeye ọmọ ní gbọmọ ìlú kẹrẹ báyìí ní gbọmọ Ọ̀rúnmìlà, ọ̀rọ̀ tí wọ́n sọ òun náà rèé.
Gbogbo tí ẹ bá lè ṣe láti ràn mí lọ́wọ́ ni o. Ọ̀rọ̀ ìyàwó méjì tí mò ń sá fún òun rèé o. Tí mo ní mi ìfẹ́ tí mi ṣe ń gbà yẹn òun rèé. Oyin wá bẹ́yìn, ẹjọ́ ń fún mi, ẹjọ́ ń fún mi. Oṣù kéré ló ti dé tó wà láti ṣẹlẹ̀ báyìí. Ó ti mú fọ́tò mi wá sí ilé awo. Kí ló dé?
Ọlọ́run ò ní dá lẹ́bi lórí ọ̀rẹ́ ìwọ sáfọ wọ́fọ́ wọnú gbogbo ṣẹ́ ti di ṣíṣe ń bí àwa yìí.
Ẹ fọkàn yín balẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi tí mò ń ṣiṣẹ́ fún náà rèé? Kò sí nǹkan kan tí ó ṣe fún yín. Gbogbo ohun tó ń pa kò ṣẹ̀yìn èmi kíní burúkú yìí. Ẹ fọkàn yín balẹ̀. Ó ní sẹ́kàn tèmi ó ṣe fún yín. Ẹ wò ó, bá a bá ti ṣe kinní fún yín tán lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú àwọn nǹkan tá a ṣe. Ẹ mọ̀ bọ̀ báyìí, ẹ wá báyìí, ẹ fọkàn yín balẹ̀ o. Bá a bá gbẹ́bọ̀ sórí ìta, ara ní hunkún tígún fi mọ̀ gbogbo nǹkan tó yọ̀ sí bá ń ṣe kára ó bẹ̀rẹ̀ sí ní mọ̀ fún yín.
Àṣẹ.
Nǹkan tí ó mọ̀ fún yín lára nù.
Àṣẹ o.
Báàmì ara bá ti ń sọ wọn kò lè rí nǹkan kan ṣe mẹ́. Àmọ́ o, oṣù 8 níṣẹ́ tí mo ṣe fọ́mọ yìí ní ó fi rìn. Lẹ́yìn oṣù 8 yìí, ó wá níṣẹ́ kan tí ń ṣe ń bẹ̀.
Oṣù 8.
Bó bá ti wá parí tán, èmi ò wá ṣàwọn iṣẹ́ kan lọ́dọ̀ mi yà yìí tó fi jẹ́ pé ẹ̀mí ọlá ọ̀tá yín yóò fi kú o. Bó bá ti wá gbé burú gàgà tán, ẹ má gbé lọ sí mítú o. Ọ̀dọ̀ mi ní ká ẹ má gbé bọ̀.
Ní báyìí
Ó níṣẹ́ kan tá a ṣe ló bá tán.
kí n má gbé bọ̀ ayé.
Bẹ́ẹ̀ni, mo ti jẹ́nu.
Ẹ̀mí ọlá, fọkàn ẹ balẹ̀, kò séwu mọ́. Ntí fáfá ti sọ fún un báyìí ń lọ̀rọ̀.
Mo ti Bó ti jẹ́nu, ẹ fọkàn yín balẹ̀.
Ifá, mo dúpẹ́ o.
Mi lọ́ọ̀bì kankan. Gbogbo alámọ̀ ń pẹ́ lórí ẹbí lọ́ọ̀yà àtàwọ̀, gbogbo alámọ̀ ń pẹ́. Ṣé wàá rí kiri tó ń kà yìí? Wíìlì èmi náà ni mo kọ, original nìyẹn. Èyí tó ń pariwo lé lórí ìranù nìyẹn. Nǹkan ni mo approve.
Ọmọ òfò òdìgbòdò gbárùgbó alárúgbó lọgbó lọ rè jóògùn kálárúgbó palẹ̀ arúgbó mọ́ bàbá rẹ̀ yóò sọ̀rọ̀ lọ́la.
Olórí ẹbí kẹpẹ.
O ṣeun, o ní kúkú ẹlẹ́yà.
Ẹ wò ó, sára ọmọbìnrin tá à ń wò yìí. Eku tí wọ́n fi gáàmù mú ni o, tàbí tí wọ́n fi kórópè mú. Ṣé rí gbogbo ọgbọ́n tí mo dá yìí? Èmi ni mo mà ti bẹ̀rẹ̀ rẹ̀ tí mo sì mà ti parí rẹ̀.
Ifá.
Ọ̀rúnmìlà.
Torí kò lórí burúkú àyà.
Lẹ́nu.
Ìwọ ló ṣoògùn àfẹ́rí fún ayan, ó tún ṣì àrìnàkò fún adìyẹ.
Èmi ní.
Ṣé wàá rí eyín tó gbẹ mi, òun gan ni mo máa fi gé ẹ jẹ.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọ̀ tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo ra gbogbo yín wá ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún gbogbo yín. Ifá, ó ní kó má fi ẹ̀yìn rìn wọ́jà, ó fi ẹ̀yìn rìn wọ́jà.
Ẹ́.
Ó ní kó má fi ẹ̀yìn rìn wọlé.